Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ̀fẹ̀ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ̀fẹ̀ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí Ìsìfẹ̀fẹ̀, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ̀fẹ̀ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ̀fẹ̀ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ̀fẹ̀ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ̀fẹ̀ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí Ìsìfẹ̀fẹ̀, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ̀fẹ̀ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùmarè, Ọlọ́run tó tún pa wá mọ́ ta wà láàyè, ta wà láàyè lọ́jọ́ tòní.
Kábíyèsí.
Yẹmí, ìfìlà rẹ̀ rèé. Ọlọ́run Ọba tó pa ọ́ lálẹ́ àná tó sì tún jí ọ símọ́lé àlàyé láàárọ̀ yìí.
Àmọ̀ dúpẹ́ o.
Àwa kọ́ yìí di ẹ bá rí i pé ọ̀rọ̀ wa tọ́pẹ́ ojú ọpẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Kódà ó ti tó bí ijọ́ 3 ta ti gbẹnu sí máìkì ìyún lórí àjímúná yìí o.
Ó ti pẹ́ díẹ̀. Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run tún mú wa, èmi àti Yẹmí, Yẹmí my lover, àtúwà ń bí láàárọ̀ yìí, a tún lè ganu wa sí máìkì.
Ó ṣé. Ọpẹ́
Ṣe rí i pé ọ̀rọ̀ wa ó tọ́pẹ́ ojú ọpẹ́ lọ. Òní tí wàá jẹ́ ọjọ́ àánú.
Bẹ́ẹ̀ni.
Àwa ń gbàdúrà àánú fún gbogbo àwọn etí tó ń gbọ́ wa lọ́lọ́ báyìí àtàwọn tó ń wà lójú òpó Facebook pé àánú Ọlọ́run kò ní fi ẹnì kọ̀ọ̀kan wa sílẹ̀.
Àmín.
Gbogbo ohun tí ń jẹ́ dùnú Ọlọ́run, gbogbo ohun tá à ń rí tínú wa ń dùn báyìí kò ní dàrí ìbànújẹ́ o.
Àmín.
Àánú Ọlọ́run yóò mọ ṣiṣẹ́ kárakára lórí wa ni.
Àmín.
Ọlọ́run à ń fi àkókò yìí bẹ̀bẹ̀ bóni ṣe jọ́jú àánú pé gbogbo ohun tí ń ṣe ìbànújẹ́, kọ́lọ́run dákun kó fi àánú rẹ̀ kó bá wa fi yí kúrò.
Àmín.
Borí pé ẹni tí àìrójú àìráyè bá dé bá ń bọ́ ló ti fẹ́ ráyè pọ́hùn ó gbọ́ròyìn. Kọ́lọ́run Ọba kó má jẹ́ kí àìrójú àìráyè kó dé bá gbogbo etí tó ń gbọ́ wá ń lé lọ́lọ́ báyìí.
Àmín,
Ẹ wo, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi gbogbo eléyìí tẹ́ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM. Ìròyìn àjímúná òun náà lágbẹ́ ká yín mọ́lẹ̀ o. Ìròyìn àjímúná, àjímúná, ìròyìn tó ń gbóná fẹlifẹli bẹ́ẹ̀ ní ni o. Bó ṣe ń jáde báyìí làwa máa ń dà á sétí ìgbọ́ yín pé ẹ wò ó, ẹ̀yin la wà fún. Kọ́lọ́run má fi nǹkan ṣẹ̀mí yín, kó sì má fi nǹkan ṣe ẹ̀mí àwa náà.
Àmín o.
Ẹ kú ojúmọ́ o. Lọ́kàn mi, Ìtúrọ̀lúwa ọmọ Adéǹjì náà ló kọ tèmi, ló kọ ó ń fìlà gẹ́gẹ́gẹ́ tó wà níwájú mi tí ń wò. Yẹmi, sọ ara rẹ torí ìfìlà tó gẹ̀ún láàárọ̀ yìí nísìnyí, bí Bá wù ọ́ dáadáa, yóò máa wò ó pé o ní mission, o sì lè ní mission tá a mọ̀ bóyá o fẹ́ lọ mú ìyàwó láàárọ̀ yìí, ṣùgbọ́n sọ fún ìyá kínní.
Tá mọ̀ ẹ ṣé bókè ò la wà.
Màá sọ fún ìyá kínní.
Wọ́n ní gbogbo nǹkan làwọn arókè wọn fi ṣàlejò. Obìnrin nìkan wọn ò tí ì fi lọ̀ mí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ọwọ́ fẹ́ wọn fòbí ń lọ ni.
Àkí wọ́n mọ̀ tí ì mú wá ní ìsìn ilé tí wọ́n.
Yẹmí sọ ara rẹ.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jí wa sáyé láàárọ̀ tòní. Àná ni àwọn akẹgbẹ́ wa ni wọ́n ń dágbére pé tó bá tún di lọ́la o, pé a tún pàdé lónìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, a tún ti kó wá àrùdé bàbí lónìí. Ìròyìn àjímúná ni o tó ń gbóná fẹlifẹli àti kòdé àfẹ́ kà á sétí yín. A sì dúpẹ́ lọ́wọ́ yín o, a kí yín, a kí yín, a lù yín lọ́gọ̀ọ́ ẹnu, torí ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ òun náà làwa náà la ṣe lè máa kà á báwa ti ń kà á. A dúpẹ́ pé tí ayọ̀ lẹ fi ń bá wa gbọ́ o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Èyí tẹ́ ẹ fi ń gbọ́ wa náà kò ní di.
Àmín o.
Bí ẹnìkejì mi ṣe sọ lẹ́ẹ̀kan pọ̀ ní ọjọ́ àánú, gbogbo alára àánú gbà o.
Àmín Ọlọ́run.
Àánú ó fọ̀hùn lórí ayé gbogbo wa.
Àmín. Àmín.
Ìròyìn àjímúná ni o. Ẹ ìtura Olúwa, mo ní ká máa da kinní ọ̀hún lẹ́ wìtìwìtì.
Ṣé ò ní dákọ̀ rí àbí?
Ah, ẹ má bínú.
Ọbẹ̀ gbàgbé ọkọ̀ rẹ kélé gbé ọ.
Sórí bó ṣe dàlú mi lẹ́ẹ̀kan, ó ti kó mi ń papá mọ́.
Ah, pẹ̀lẹ́, sorry, sorry, Yẹmí my lover.
Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, bóyá ń lé epo ni, bóyá lórí ọ̀kadà ni, bóyá lójú ọ̀nà ni, bóyá nù lẹ́lẹ́yìn tí ẹ̀wà tẹ̀ ṣe jí àbẹ́yìn ti dénú ṣọ́ọ̀bù. Ọláyẹmí Òyèlékè lèmi ń jẹ́ o. Èmi á máa ní gbogbo ọjọ́ tó bá ti mọ́ bá wa lókè pẹ̀ nínú ayọ̀ àtàlàáfíà, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ni o. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i, ìròyìn àjímúná ni o.
Yẹmí, wọ́n tún wá ní òní lọ́jọ́ àṣà lágbàáyé. Mo bá ṣẹ̀ṣẹ̀ sense ni pé no wonder tẹ́ gẹ́ fìlà ó tún wọ aṣọ ilẹ̀. Mo gbàgbé ni mo fẹ́ mú òfì ló ẹ̀ ń wọ̀ láàárọ̀ yìí.
So orí bẹ́ẹ̀ mi ṣe wà, mo kàn pọ̀ ni. Ó bá rí fìlà orí mi, ó dùn mí. Àwọn ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ Facebook, ẹ gbójú àyẹ̀wò wá kẹ́ ẹ rí mi bí mo Mo gún régé ni, mo lo fìlà páàrí wa lẹ̀ wá Nàìjíríà, mo wá faṣọ àǹkárá tiwa tí mo rán nílànà tòde òní.
Wọ́n wọ̀ ọ́, wọ́n wọ̀ ọ́ báyìí. Ìwọ jẹ̀bi tó rán lànà tòde òní tó ọ̀ràn kẹ́ńbẹ̀.
Ó ráwọn ọmọ iléèwé ni yẹ́yẹ́yẹ́.
Ah, ó yà mí lẹ́nu o, ṣùgbọ́n kí ní ọ̀hún wá dáa náà. Àwọn ọmọ wọn kó sófin títì láàárọ̀ yìí. Mo rọ́mọ kan tó wá láàárọ̀ yìí, òun nídìí òfin. Mo ní ṣé òní ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n ní ẹ mú òfin wá ní iléèwé? Á kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé wọ́n kú iṣẹ́ takuntakun.
Wọ́n ń gbé àṣà ga.
Wọ́n ń gbé àṣà ga. Alùyìn lọ́gọ̀ ẹnu, ẹ kú iṣẹ́. Lágbára Ọlọ́run, Ọlọ́run ó máa fún yín ṣe o.
Àmín.
Ẹ̀yin olùkọ́ náà, ẹ̀yin náà kú iṣẹ́, torí pé ńgbà tí ẹ̀yin olùkọ́ bá múra gẹ́gẹ́gẹ́ àti gbogbo ẹ̀yin òṣèjọba tí ẹ̀ bá múra, tẹ́ ẹ̀ bá sọ fáwọn ọmọ yín pé káwọn náà kí wọ́n fi àwòkọ́ṣe àṣà ṣe, wọn ò ní ṣe é. Àdúpẹ́ tẹ̀ ń kọ́ wọn nílànà àṣà wa yìí kò gbọ́dọ̀ parun.
Kò tiẹ̀ ní parun.
Kò sì ní parun.
Láṣẹ Elédùmarè.
Gbẹ̀mí náà bá ti ń kúrò lórí àjímúná ròyìn ńlọ́wọ́ òfin sì ya gèlè. Bẹ́ẹ̀ bá wá rí mi lónìí, ìwọ tó bá rí mi mọ́wùlẹ̀ béèrè pé àǹtí ìtura sóní ni wedding yín ni, kàn sọ pé tán akó ọdún àṣà wa yìí o. Màá sì dán ọ lóhùn. Ṣé ó wọlé lápọ̀dọ̀ ẹ àbí kí n wọlé ní apọ̀dọ̀ mi ń bí?
Jẹ́ ń gbórí wọlé ń bíbí.
Ó yà ṣó ńlẹ̀.
Ìròyìn àkọ́kọ́ tọ́wọ́ tèmi kàn láti inú ìwé ìròyìn Vanguard ló ń ṣàdúrà fún gbogbo abiyamọ o. Ó ní inú ọmọ ò ní jó a o.
Àmín.
A ní fojú sunkún ọmọ.
Àmín.
Àwọn ọlọ́pàá àti àwọn àjọ tó ń rí sí ìrìnkèrindò ọkọ̀ lójú pópó nípínlẹ̀ Ọ̀yọ́, OYTMA, wọ́n ti sọ̀rọ̀ ṣàlàyé o lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá. Ọmọ tí ìbọn tí ọta àbọn ọlọ́pàá tó pa, wọ́n ní bàbá ọmọ náà, wọ́n ní wàkuwà ló ń wà, wípé ó fẹ́ sá, pé kò fẹ́ kí ọwọ́ òfin ó bá òun ni o.
Ó dáa, gémi náà gbé eléyìí síta torí ohun tó bá jọ òun là á fi ń wéra wọn ò ṣòsì ríròyìn eléyìí nǹkan náà ni o, níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n máa ti ń kẹ́dùn lórí ọmọ tó kà wọ́n o, wípé ọmọ òun, ọmọ tí kọ ìdánwò WAEC lọ́wọ́ mà ní òun ni ọta àbọ̀n bá bà lọ́mọ yìí tó sì fi bẹ́ẹ̀ tó jẹ́ Ọlọ́run pè. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Daily Post, ó ní wọ́n ti ń kọrin pé dáàdì òyòyò, dáàdì òyòyò. Adúpẹ́ o, Tinubu ti padà sàbújá lẹ́yìn ìgbà tí ó lọ́ọ́ fojú kan Pope Leo XIV nílẹ̀ Róòmù. Wọ́n dé lánàá o.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà o, níbi tí ẹni tí ṣe Eno tó ti ń sọ̀rọ̀. Ó níṣẹ́ rí ààrẹ Tinubu, òun ló mà jẹ́ wípé bábò mà dá wàhálà sílẹ̀, ṣùgbọ́n ṣe ni bàbá ń kó tó ti ń ṣe gbogbo ìgbìyànjú ẹ̀ láti rí i dájú wípé ó ń ṣiṣẹ́ takuntakun láti yanjú gbogbo àwọn ìṣòro eléyìí tẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí làálẹ̀ fún bàbá.
Nínú ìròyìn eléyìí ló ń sọ fún mi wípé ẹgbẹ́ òṣèlú PDP ò ní wó ìlú kówókówó tọ́ta ń lù. PDP ò ní wó o. Wọ́n ní tá a fẹ́ ṣe ni pé a fẹ́ darapọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ó ṣàǹfààní fún wa. Ìwé ìròyìn Daily Post ló gbéròyìn jáde. Àwọn igun kan nínú àwọn aṣòfin sínétọ̀ ò ní wọ́n sọ bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo tún wà o, níbi tí àwọn apáríwò orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n máa ti ń lùlù fún ààrẹ Tinubu pé bàbá ìwọ látẹ̀ sójú ẹ̀ fún ní ọdún 2027. Àwọn ẹgbẹ́ àwọn apáríwò orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti jáde, wọ́n ní àwọn tẹ̀ sójú ẹ̀ fún ààrẹ Tinubu ní ọdún 2027. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún síta.
Ẹni tó jẹ́ alákòóso fúnṣẹ́ òde nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Dave Umahi, òun ló ti ń sọ, ló ti ń nawọ́, tí ń ṣẹ́wọ́ báyìí, ń ṣẹ́wọ́ sí Peter Obi pé ó jẹ́ máa bọ̀nú ẹgbẹ́ òṣèlú APC kó tó di 2027, á gbà ó ilé làbọ̀ sinmi oko máa bọ̀.
Kọ́lọ́n kó ṣàánú. Sórí ìròyìn eléyìí nínú ìwé ìròyìn Punch náà mo ti mú ìròyìn ọ̀hún jáde o. Àwọn tí ó ń rí sí àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n mà ti ń wá àwọn ẹlẹ́wọ̀n bíi méje kan eléyìí tó jẹ́ pé àwọn mọ̀ sá jáde kúrò nínú ọgbà ẹ̀wọ̀n lásìkò tí òjò ń rọ̀ ní ìlú Iléṣà ni o. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Bóyá òjò ń pa wọ́n ni.
Òjò ń pa wọ́n ni.
Ìròyìn eléyìí ní sọ wípé àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ọ̀nà oko èèyàn ń padà ábèlè tà sí ọ̀nà ẹnu. Wọ́n ti yóò padà o lórí ti àjọ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní àmọ́ ṣe kínní ọ̀la láàfin bọ̀ ni tí Olúbàdàn, tí Aláàfin bá jẹ tán, Olúbàdàn ó gbé, Ṣọ̀ún ó gbà á. Àwọn asòfin ló sọ bẹ́ẹ̀.
Wo owó tí Kèyárì, èmi àti Kèyárì, èmi àti Rímì a máa mú owó tí Kèyárì fún wa yún tó tó ₦160 million owó àbẹ̀tẹ́lẹ̀. Wo àwọn ògbà owó òní o, owó ọ̀hún tó gbé fún wa tó ní ẹ ká fi jẹ́ kí òun jẹ́ igbákejì Ọbásanjọ́, àwọn ògbó owó tó fún wa ní o. Lamido ló sọ̀rọ̀ yìí léde. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ìròyìn ọ̀hún síta.
Ẹni tó jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn Godswill Akpabio, ń ló sọ wípé ẹ wò ó, ṣe rí iṣẹ́ òfin tá à ń ṣe, ẹ̀sẹ̀ kọ́ la wá kàn ó, àwa bá àwọn ìjọba, àwa bá wọn jà o, òfin tí ó ṣọmọ Nàìjíríà láǹfààní oníṣẹ́ wa.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà. Tẹ́ bá rántí, tẹ́ gbàgbé, tẹ́ bá sì gbàgbé, ẹ jẹ́ rán yín létí o pé ọkùnrin kan tí wọ́n ní ó ń kọ orin ẹ̀mí yóò Tèmílẹ́yìn Àjàyí nígbà wọn o, tó jẹ́ pé ó ṣekú pa àgùnbánirọ̀ kan, òun ni ìròyìn sọ wípé wọ́n mà rí Tìmílẹ́yìn tó ń gbàdúrà nílé ẹjọ́, ilẹ̀kùnlé túbú fẹ́ ṣí. Nínú ìwé ìròyìn Punch ni wọ́n ti Punch ìròyìn ọ̀hún síta.
Ọba tí ń gbàdúrà lọ́lọ́run.
Ẹ nà ojú àánú sì lè kàn òun náà, ó ní òpù.
Kò sí tọ́lọ́run ò lè ṣe. Ọmọlẹ́gbẹ̀mọ aṣojúṣòfin lápá àríwá ilẹ̀ wa, ìyẹn Tukuru, ń ló sọ ọ́, ó ní ẹ má jẹ́ àmúra wa ṣeré. Ṣe rí tó bá di ọdún 2027, àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, ó ní kò sú ọ̀ fún wọn. Èmi kọ́ mo wí, inú ìwé ìròyìn Nigerian Tribune ń ló tìròyìn ọ̀hún jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà o, níbi tí àwọn àjọ tó ń rí sí èsì ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga fásitì UTME tí wọ́n mọ̀ ti sọ̀rọ̀ wípé ṣe rí ìdánwò tẹ́ ṣe yìí, èsì rẹ̀ tẹ́ rí àṣìṣe ẹ̀yìn ẹ̀dá ni, ó ṣe àṣìṣe ẹ̀rọ ilé ìtẹ́lò láti fi ṣe ìdánwò, is a human being error. Ẹ̀yin lẹ́mọ̀ ṣàṣìṣe yìí ò ní pé ẹ̀yin lẹ̀ mọ̀ ohun tẹ́ kọ́ o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni ìròyìn eléyìí ti jáde o, tó ní bàbá kan ló dáná sun ìyàwó àti ọmọ lórí kíni. Bá a bá dé gbàgede ìròyìn, ẹ gbọ́ o.
Ọlọ́run mo ṣàánú. Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà o, níbi tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna tó ti bá àwọn márùn kan o, tó jẹ́ wípé àwọn bandit ni tí wọ́n jí àwọn márùn gbé. Àwọn ọlọ́pàá ti dóòlà ẹ̀mí àwọn márùn ọ̀hún ti lọ́wọ́ àwọn bandit ní ìpínlẹ̀ Kaduna. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣe wà láàárọ̀ yìí o, níbi tí wọ́n ti ń sọ wípé àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti rí ọkọ̀ àti àwọn ohun èlò tí wọ́n gbà o, Tí wọ́n jí gbé, wọ́n ti rí gbà o, ṣùgbọ́n bó ní wọ́n ti gbà á, ìpínlẹ̀ Ògùn ni o. Tá a bá dé gbàgede ìròyìn, ẹ mọ̀ gbọ́.
Kọ́lọ́n kó ṣàánú. Nǹkan ń bẹ, ìkẹ́ ń bẹ.
Nǹkan kan, kọ́lọ̀ ń ṣàánú.
Ìkẹ́ńkẹ́.
Kọ́lọ̀ ń ṣàánú ni.
Ìkẹ́ńkẹ́.
Ǹjẹ́ àní máa wọnú ìròyìn ọ̀hún lọ sàn.
Ẹ wo àní ayẹmọ yìí àti àwọn kókó mi, òun náà ni ẹ mọ̀ gbọ́ tí a bá wọnú ìròyìn àjímúná. Ẹ káàbọ̀ padà. Ìròyìn wa báyìí, á tẹnubọ̀ kẹtẹpẹ ìròyìn báyìí, èyí ẹ̀ka títí o, káwa sì máa fi ẹnu káwa náà kanu kà á, ká fẹnu ká fi ka gbogbo ẹ̀ àjàjà. Yẹmí bẹ bá wò ó, ẹ ti rí fìlà rẹ̀ gẹ́ngẹ́, yóò fi fìlà ń kàròyìn fún yín láàárọ̀ yìí ní ọjọ́ àṣà. Yẹmí òjá tún fi àsìkò yìí sọ fáwọn èèyàn pé ẹ̀yin tí ẹ bá fẹ́ ra ọjà ẹ̀dínwó, ẹ máa lọ tìkẹ́tìkẹ́ ọjà ẹ̀dínwó wa, Iléyá sales promo. Ó ti bẹ̀rẹ̀ látọjọ́ Monday, ọjọ́ ajé. Òní ní ọjọ́ kẹta, ọjọ́rú. Ẹ tètè, kódà Monday to Saturday ní ọjọ́ 7 gbáko.
Ìgbà mo tiẹ̀ dé gbàgede Damdaf CBT Center lánàá, ẹ̀rù Ọlọ́run bà mí. Èrò.
Àwò kò mọ̀ ń sí è, àwọn èèyàn ń fọjà ń ṣeré o, nóbì nóbì sòsé.
Bẹ́ẹ̀ ni à ń kó kẹ̀tíkẹ̀tí.
Kẹ̀tíkẹ̀tí ni o, kẹ̀tí ni ṣẹ́rí. Ẹ lọ rajà ń bẹ̀, dínwó ni. Ìwọ imagine pé láàrin ọjà ẹyọ kọ̀ọ̀kan, bóyá ó ra pálí kan, ó wá ṣe ẹyọ kan pé orí 30 30 naira lórí bíi 40 pieces tó wà nú ẹ̀. Ṣé o tí mọ̀ pé èrè kan nu yàtọ̀ sípò ò ní rí nǹkan kan àwò.
Lẹ́yìn tàwọn tí ó tiẹ̀ tún lò ń lé, àwọn aláàtà gan ó tún pé fún wọn.
Ọlọ́run ó pé fún wọn o. Ẹ tètè ẹ gba Damda CBT Center lọ, kẹ lọ ra ọjà. Ẹ̀kúnrẹ́rẹ́ ọjà ń bẹ ń bẹ. Yẹmí ó ti rà eléyìí tí ń gbé lọ Ìbàdàn. Àwọn ọmọ òun ò rọ́mọ ẹ̀ ń yídì lọ́dún yìí, gbogbo àwọn òbí
wo. Oríṣiríṣi.
Wo, mo sì á rá wọn gáwọn kékeré. Mo ní ṣe ìnira kan lè dọjọ́ iwájú báyìí. Ìwà mo sọ fún ọmọ ń pẹ́ wo láyé kínní sílè kan, wọn ra kínní yìí fún ọ kò lè mọ̀ pé ayé yín tẹ wàá sì tẹ́ pé kínní ní tá à ń sọ fún yín pé ẹ̀yin náà ẹ̀ tètè lọ sí Damda CBT Center lẹ́gbẹ̀ẹ́ ilé ìfowópamọ́sí SIP Microfinance Bank. Ẹ̀yin tẹ wà lọ́nà jíjì, ẹ̀yin náà ẹ máa bọ̀, ẹ wá rà á. Ọjà ẹ̀dínwó ní Iléyá sales promo, ó ń lọ lọ́wọ́ báyìí. Ó ti bẹ̀rẹ̀ látọjọ́ ajé Monday, yóò sì káàdì ńlẹ̀ ní ọjọ́ Saturday, ọjọ́ àbámẹ́ta. Bákan náà, ọjọ́ Sunday òun ni Children Day fún àwọn ọmọ wẹ́wẹ́.
Tí àjọ̀dún tàwọn ọmọ èwe.
Ọlọ́run ṣe ó máa nẹgba. Ẹ̀yin ti mọ̀ pé bí ẹ bá san 1,000 fún síìpù pé bóyá nǹkan àwọn ọmọdé tó bá ti ní ṣe pẹ̀lú àwọn ọmọdé, ẹ ti mọ̀ pé ẹ fi gbà bíi kẹ́ máa gba 10,000 ni. Kódà bíi pé bóyá ẹ kàn lẹ́ ọ̀hẹ́ owó títì, òun ló máa ń jẹ́ o. Ẹ wò ó, ẹ̀yin náà ẹ tètè wá ra tíkẹ́ẹ̀tì fáwọn ọmọ yín. Tíkẹ́ẹ̀tì wà ńlẹ̀ ló ń bèbà, ṣùgbọ́n kò pọ̀ o. Àwọn èèyàn sì ti ń ra tìkẹ́tìkẹ́.
Ló ń bí bàbí kí ló.
Kò bí bàmọ́, mo ti gbàgbé, mo Iná mò ń sọ.
gbàgbé. Tí wọ́n ti fẹ́ kó tán.
Ẹ wò, ẹ má bínú, kò bẹ bá torí kẹ má ìpẹ́ díẹ̀ àwọn sọ pé àǹtí ìtura sì ló pọ̀, kò pọ̀ ńlẹ̀ o. First come first serve ni. Ìwọ tó bá ti pẹ́ lẹ́yìn, ó ṣeé ṣe kó má rí mọ́ torí ipá àwọn èèyàn ń kó tìkẹ́tìkẹ́ tìkẹ́tìkẹ́ ni.
Tíkẹ́ẹ̀tì tó sì wà ńlẹ̀ ọ̀nà.
Ọ̀pọ̀ pọ̀ yẹn nǹkan pọ̀ torí pé ẹ̀bùn tí wọ́n fẹ́ fún àwọn ọmọ òun náà, ẹ̀bùn tó jọjú ni, kò sì gbọ́dọ̀ pọ̀. Ó mọ̀ pé wọ́n bá ti pọ̀ jù, yóò ti di kínní, yóò ti di wọ̀ǹdọ̀rù.
Ó mọ̀ pé lẹ́tọ̀lẹ́tò ńlágbàdo tó mọ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tọdún yìí, ètò tó tiẹ̀ wà ńlẹ̀ ó láti kẹ́ ẹ dákun. Ìtura olówó ajá máa wọnú ìròyìn.
Ó yá, já lọ, já lọ.
Báyìí.
Já lọ.
Òròyìn àkọ́kọ́ tó wà níwájú tèmi báyìí láàárọ̀ yìí, ibẹ̀ ni àwọn àjọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní wọ́n ti sọ̀rọ̀ ṣàlàyé o lórí ikú tó pa ọmọ ọdún 14 kan lánàá, ìyẹn Kẹ́hìndé Àlàdé, ìyẹn tí ọta ìbọn àwọn ọlọ́pàá tó bà lágbègbè Gbági nílẹ̀ Ìbàdàn ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday láàárọ̀. Àlàdé ó ní wọ́n sọ wípé ó ń lọ láti lọ jókòó kọ ìdánwò oníwèé 10 WAEC nínú ọkọ̀ bàbá rẹ̀ ni o àti kejì rẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ burúkú yìí ń ló ṣẹlẹ̀ ní agbègbè ọjà Gbági tí wọ́n ń pè ní Bọ́lá Ìgè International Market ní Ẹgbẹ́dá Local Government nílẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bí àtẹ̀yà yìí tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi síta, tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Adéwálé Ọ̀ṣífẹ̀sọ tó fi síta, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ nígbà tí àwọn àgbáríjọpọ̀ ikọ̀ àwọn tí ẹ̀ṣọ́ tí ń ṣe kò kárí ìrìnnà ọkọ̀ lójú pópó tí wọ́n ń ṣe kò kárí ìrìnnà lágbègbè náà o. Wọ́n ní Ṣe ni àwọn ọlọ́pàá ni wọ́n ń gbìdánwò láti dá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Honda aláwọ̀ dúdú tí nọ́mbà rẹ̀ jẹ́ FST 639 JJ tí bàbá ọmọ náà tó wà, tí wọ́n sọ pé ṣe ni ó fèsì one way o. Wọ́n ní dípò kí ọkùnrin yìí kí ó gbọ́ sí àwọn tí ń darí ọ̀nà lẹ́nu, wọ́n ní kò dáhùn o, ṣe ni ó mórílé one way tí ó sì dojú kọ àwọn ẹ̀ṣọ́ aláàbò nígbà tí wọ́n fẹ́ẹ́ dá dúró pé ọ̀nà ibi tó ń gbà yìí kése ibi tó gbà. Wọ́n ní kódà gan níbi tó ti ń sáré eré àsádíjú, wọ́n ló kọlu ọkọ̀ àwọn ẹ̀ṣọ́ tí ń ṣe kò kárí ìrìnnà lójú pópó, ìyẹn àjọ OYRTMA. Ó kọlu ọkọ̀ wọn méjì àti ọkọ̀ ọlọ́pàá o. Nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n tún dá ọ̀nà wípé ọ àlọ́ ò ní lọ́sẹ̀, wọ́n ní ṣe lọkùnrin yìí, wọ́n ló fagídí, ó ṣá wa ọkọ̀, wọ́n ló fẹ́ kọlu àwọn ọlọ́pàá ni. Wọ́n nígbà tó wá ń wọ ọkọ̀ tí sà ń wà dáadáa tó di pé ó fẹ́ máa kọlu àwọn èèyàn, ó ní àwọn ọlọ́pàá ní wàá fura pé ó dàbí ẹni pọ́kùnrin ìpájínigbé ni, ìnáwó náà bá gbá ni wọ́n fi yá a. Wọ́n ní gbogbo ibi tí àwọn ọlọ́pàá tí wọ́n ti dáná pé àlọ́ ò ní lọ, wọ́n ní ń bo wọ́n lọ́kùnrin, wọ́n ní òdúró o, wọ́n ní eré burúkú ní ń sá lọ. Wọ́n níyẹn ló fà á tí àwọn ọlọ́pàá náà tí wọ́n sọ pé rárá o, ò ní lọ. Wọ́n ní ọmọlé ọlọ́pàá kan ń ló yin ìbọn o tó fẹ́ yìn mọ́ táyà, ṣùgbọ́n ọta àbọ̀n yìí, wọ́n ní ọbí tí wọ́n yìn mọ́ ibẹ̀ kọ́ ló lọ o. Wọ́n ní n tó wá bani nínú jẹ́ jù ní wípé ọta àbọ̀n yìí, wọ́n ní kò bá táyà ọkọ̀, ṣùgbọ́n ó lọ bá Kẹ́hìndé Àlàdé tó jẹ́ ọmọkùnrin tó jókòó sí ẹ̀yìn ọkọ̀. Wọ́n ní ẹ̀yìn dírẹ́fà gangan ńlọmọ ìjókòó sí. Wọ́n ní wọ́n sì gbé dìgbàdìgbà ó dilé ìwòsàn ńlá UCH. Wọ́n níbẹ̀ náà ti sọ wípé ẹ̀ kẹ́ ẹ tó gbé débí, ọmọ yìí ti já wàhálẹ̀. Ìròyìn ọ̀hún pọ̀ lójú ìwé ìròyìn Vanguard, ẹ̀yin náà mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Sórí ìròyìn tó kà tán òun, gbogbo ìwé ìròyìn ló kúkú kà ń kó ẹ̀kọ́ lọ́n dákun jẹ́ kí gbogbo abiyamọ ayé jèrè ọmọ o. Àmì o, àmì. Kódà jẹ́mi náà kí ìròyìn ọ̀hún lẹ́yìn torí wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti bá mọ̀lẹ́bí àwọn ọmọ náà, wọ́n ti bá wọn kẹ́dùn torí wípé kọ́lọ́hún kó ṣàṣàánú ẹni yọ́ tẹ́bi ń pa ọ̀nà, kọ́lọ́hún ọba kó má jẹ́ àárín o, kí wàhálà ó kéré ó tóbi kó má ṣe jẹ́ ìpín ẹnikẹ́ni. Gbogbo àwọn etí tó ń gbọ́ wa láàárọ̀ ìbí wọ́n ṣe ń jáde ó jáde ò wọlé kó má ṣe jẹ́ ìpín wọn o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti bá àwọn mọ̀lẹ́bí ọmọ náà, wọ́n ti bá wọn kẹ́dùn, kọ́lọ́hún kó tẹ ọmọ náà sí afẹ́fẹ́ rẹ̀. Nínú ìwé ìròyìn Punch náà ní eléyìí wà o. Tẹ bá rántí, tẹ gbàgbé, tẹ bá sì gbàgbé, ẹ jẹ́ rán yín létí. Ìyẹn ò Tìmílẹ́yìn Àjàyí tó jẹ́ afurasí ọ̀daràn tí ó ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ Salome tó jẹ́ àgùnbánirọ̀, Salome Adaidu, ẹni tó jẹ́ pé ó ṣe àgùnbánirọ̀ rẹ̀ ní ìlú Àbújá. Òun ló jẹ́ pé Tìmílẹ́yìn Àjàyí òun ni ó gbẹ ẹ̀mí rẹ̀. Ẹni tí í ṣe Salome Adaidu, ẹni ọdún 24 tí ó jẹ́ àgùnbánirọ̀, ẹni tí í ṣe Tìmílẹ́yìn Àjàyí yìí ni wọ́n ní wọ́n máa rí nílé ẹjọ́ tí Tìmílẹ́yìn ń gba àdúrà. Tìmílẹ́yìn nínú fọ́nrán kan eléyìí tí wọ́n fi léde lójú òpó ayélujára, níbẹ̀ ni àtìrí Àjàyí tí ó máa fi ọwọ́ bojú rẹ̀ tó sì fi ojú rẹ̀ tó ṣe é ní dídì tó sì ń gbàdúrà kíkankíkan sí ọba dániwáyé bóyá Ọlọ́run ọba ó lè yọ nínú hílàhílo eléyìí tó kó ara rẹ̀ sí. Tẹ bá rántí, tẹ gbàgbé wípé ní oṣù kínní ọdún yìí, ẹni tí ó máa ń lọ ṣọ́ọ̀ṣì dáadáa ní Òròsó ní agbègbè kan ní ìlú Àbújá ní ìpínlẹ̀ Nasarawa ni ó ti jẹ́ wípé wọ́n mà ti rí òkú arábìnrin Salome Adaidu àti orí rẹ̀ nínú ọ̀rá pólíbáàgì kan o, tí ó sì jẹ́ wípé ọ̀rẹ́kùnrin rẹ̀ òun ló ṣekú pa á. Nígbà tí wọ́n ṣe àwọn ìwádìí lóríṣiríṣi ní ìròyìn sọ wípé ṣé rí ọ̀daràn yìí, afurasí yìí ló máa gbé òkú ọmọbìnrin yìí tó ti gé pálapàla àwọn ẹ̀yà ara rẹ̀, orí tó ti gbé sínú ọ̀rá àti àwọn ẹ̀yà ara rẹ̀, ó lọ gbé sẹ́gbẹ̀lé àkọ́kùn kan o níbi ilé kan. Salome ní ìròyìn sọ wípé ẹ wò lásìkò tó ṣe àbẹ̀wò sí Àjàyí ní ìlú Àbújá, wọ́n ní níbẹ̀ lọ́mọ náà mà ti he ikú òjijì tí ọ̀rẹ́kùnrin rẹ̀ tó sì ṣekú pa o. Ìròyìn ọ̀hún sọ wípé Tìmílẹ́yìn ni wọ́n fojú gan ní nínú ilé ẹjọ́ tó jẹ́ pé ó mọ̀ ń gbàdúrà tó sì di ojú rẹ̀ tó dì í kólekóle pé bábá ní ọwọ́ rẹ̀ ni mo fi ẹ̀mí mi lé. Bẹ́ẹ̀ bá lè ṣe ẹ̀rí ẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ọba aláàánú kú lọ Ọlọ́run ọba.
Ẹ kò sí ohun tọ́lọ́run ò lè ṣe, ọba adákẹ́dájọ́.
Ẹ ó jẹ́ ń wọnú ìwé ìròyìn Daily Post bí ó ṣe.
Ìṣó.
Ẹ lẹ́yìn àbẹ̀wò tí Tinubu ṣe sí ìlú Róòmù níbi tí ó ti lọ fojú gan ní Pope tuntun àyànná, Pope Leo XIV, wọ́n ní bàbá ti padà sílùú Àbújá lánàá o. Ààrẹ Bọ́lá Tinubu ó ti dé sí Àbújá tí í ṣe olúùlú ilẹ̀ wa Nàìjíríà lẹ́yìn ìgbà tí ó lọ darapọ̀ mọ́ àwọn olórí olórí káàkiri àgbáyé láti kí Pope Leo XIV káàbọ̀ ní ìlú Vatican ní Róòmù. Wọ́n ní Tinubu ló balẹ̀ bàgẹ́ sí abala ti ibi tí àwọn bàálù ààrẹ tí máa balẹ̀ sí, ìyẹn ní Nnamdi Azikiwe International Airport l'Àbújá ní alẹ́ àná, níbi tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, lára àwọn ẹni tí a ti rí mínísítà fún olú ìlú wa Àbújá, ìyẹn Nyesom Wike, àti akọ̀wé ìjọba àpapọ̀, ìyẹn George Akume, tí wọ́n ti kí káàbọ̀. Lára àwọn tó tún wà ńbẹ̀ ní pápákọ̀ òfurufú ọ̀hún láti kí baba káàbọ̀, òun láti rí alága káàfàtà fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Abdullahi Ganduje. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, ààrẹ Tinubu ń ló ti ṣàpèjúwe àbẹ̀wò rẹ̀ sí ìlú Róòmù gẹ́gẹ́ bí èyí tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn, pàápàá jùlọ gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà tí ó lọ fojú gan ní póòpù tuntun. Nígbà tó wà nílùú Róòmù, wọ́n níṣe ni Tinubu ló rọ àwọn ọmọ Nàìjíríà o wípé ká ro ti bí a ṣe pọ̀ ní ẹ̀yà àti èdè, ká fi ti orílẹ̀-èdè wa síwájú, ká sì máa ro ti ìdàgbàsókè ilẹ̀ wa Nàìjíríà o. Nígbà tí ó wà ní ìlú Róòmù náà, wọ́n ní ṣe ni Tinubu ń ló gba àwọn tí ó jẹ́ bíṣọ̀bù bíṣọ̀bù ti ìjọ Àgùdà Kátólíìkì, ló gbà wọ́n lẹ́yìn, ó gbà wọ́n lálejò níbẹ̀. Ó ì tún sọ fún wọn wípé ẹ dákun, ẹ sọ fún àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n ṣe takuntakun pé kí ilẹ̀ wa kó lè gòkè àgbà. Tá a bá gbàgbé, ààrẹ Tinubu, ẹ mọ̀ pé mùsùlùmí ni. Ó ní tí a bá lo bí Ọlọ́run ṣe pín wa yẹ́lẹyẹ̀lẹ sí Nàìjíríà yìí, tá a bá fi ṣẹ́ papọ̀, ilẹ̀ wa Nàìjíríà ó rojú, yóò ráyè, ilẹ̀ Nàìjíríà yóò sì gbòòrò. Wọ́n ní pẹ̀lú bí Nàìjíríà ṣe wá wà yìí o, ìrètí ń bẹ o fún wa láti ṣọ̀kan ká sì tẹ̀ síwájú. Àwọn ikọ̀ bíṣọ̀bù tìjọ Àgùdà, àwọn náà wà lára àwọn tó tẹ̀lé Tinubu láti lọ ṣe ẹ̀ǹlẹ́ńbẹ̀hún sí Pope Leo XIV nígbà tí wọ́n fi joyè ní ọjọ́ ìsinmi tó kọjá. Ìròyìn ọ̀hún ó gùn, ó pọ̀, ẹ̀yin ẹ wo inú ìwé ìròyìn Daily Post kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀ láàárọ̀ yìí o.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn méje ní ọgbà àtúnirọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n mà ti fẹsẹ̀ fẹ́ látàrí ìṣẹ̀lẹ̀ kan eléyìí tó ṣẹlẹ̀ ní òru mọ́jú ọjọ́ Ìṣẹ́gun, ìyún òru mọ́jú àná. Òjò ńlá kan ló má rọ̀ ní òru mọ́jú ọjọ́ Ìṣẹ́gun àná, eléyìí tó sì fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó wà lọ́gbà àtúnirọ tó tó méje ní ilé tí wọ́n kó àwọn ẹlẹ́wọ̀n sí ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló fà á tí àwọn eléyìí tí wọ́n máa fi tú jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn tó ṣe àmójútó ọgbà ẹ̀wọ̀n náà fi léde ní ìlú Iléṣà, wọ́n ní níbi nǹkan bí aago 2 àárọ̀ lóru ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, tó sì jẹ́ pé afẹ́fẹ́ tó fẹ́ ló bìlú ilé ọ̀hún, ló sì wó ògiri ilé ọ̀hún o. Wọ́n ní lójú ẹsẹ̀ báyìí, àwọn tó wà lọ́gbà àtúnirọ méje ni wọ́n bá fẹsẹ̀ wọn fẹ́ pé wò ó, àbó rí ọ̀nà là, ọ̀nà sí o. Agbẹnusọ fún àwọn àjọ tó ń rí sí àwọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n yìí, Umar Abubakar, nínú àtẹ̀jáde rẹ̀ tó fi léde níbẹ̀ ló ti sọ wípé ẹ wò ó, gbogbo ọ̀nà ni àwọn ti fi léde o láti ṣe àwárí àwọn méje eléyìí tí wọ́n ti ya kúrò ní ọgbà ẹ̀wọ̀n yìí láti padà sí àhámọ́ wọn o. Ẹni tí í ṣe adarí àgbà fún àwọn tó ń rí sí ọgbà àtúnirọ, Sylvester Ndidi Nwachukwu, ni ó ti sọ wípé ó yá, ìwádìí tó lọ́rìn ẹjọ́ bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, tó sì fi tó gbogbo àwọn ará ìlú létí wípé ẹ jẹ́ àjọ ṣiṣẹ́ pọ̀, ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, ẹ̀yin ẹlẹ́ṣọ́ aláàbò, ẹ̀yin tẹ́ wà ní àwọn ìpele kọ̀ọ̀kan, ó yá, ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tó fi léde, àwọn ọgbà àtúnirọ̀ yìí ni wọ́n ti sọ̀rọ̀ wípé àwọn méje ni wọ́n mọ̀ ti ya kúrò ní ọgbà àtúnirọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú Iléṣà Látàrí òjò eléyìí tí ó rọ̀ mọ́júmọ́ ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun, tí ó sì bínú ògiri ilé ọ̀hún ní àwọn ẹlẹ́wọ̀n méje ni wọ́n bá fi ẹsẹ̀ fẹ́ ní ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2025 ni wọ́n bá fi ẹsẹ̀ fẹ́ o. Nígbà tí ọ̀gá àgbà fún àwọn tí ó rí sí ọgbà ẹ̀wọ̀n yìí tí ó sọ̀rọ̀ yìí, Sylvester Ndidi, ó ní ẹ wò ó, ṣe rí ẹjẹ́ tètè ṣe iṣẹ́ tó iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ àwọn tó kúrò nínú ọgbà ẹ̀wọ̀n yìí. Ó ní ṣe mọ̀ wípé àwọn yìí náà lọ́ máa ń gbèrò àti dá wàhálà sílẹ̀ tí wọ́n bá ti kúrò ní ibẹ̀, pé ṣe mọ̀ pé wàhálà wọn dá tí wọ́n mú wọn tẹ́lẹ̀, wọ́n bá sì padà sígboro, ó ṣeé ṣe o kó tún lọ dá wàhálà ọ̀hún sílẹ̀. Tó sì sọ wípé ìjọba àpapọ̀ ló ti ń gbìyànjú àti tún gbogbo àwọn ọgbà àtúnirọ̀ yìí, ó ń gbìyànjú láti tún wọn kọ́ o. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní tẹ́ bá rántí, tẹ́ ẹ gbàgbé, ṣe rí àwọn ẹlẹ́wọ̀n kan náà, wọ́n mà ti irú ìṣẹ̀lẹ̀ báyìí mà ti ṣẹlẹ̀ ní àwọn ibì kan náà. Tẹ́ bá rántí, ní ọdún 2024 ní oṣù kẹsàn-án, ọjọ́ kẹsàn-án, ní ìṣẹ̀lẹ̀ omi kan ló mà yálu ọgbà àtúnirọ̀ ní ìpínlẹ̀ Borno, tó jẹ́ wípé àwọn ẹlẹ́wọ̀n tó tó 281 ló mà tú jáde, tí wọ́n sì lo oore ọ̀fẹ́ yìí láti fi tú pé ẹ̀wọ̀ ọlọ́wọ́n ọba ló ṣe yìí o. Wọ́n ní bákan náà, ní ọjọ́ 24 oṣù kẹrin ọdún 2024, òjò ńlá kan ó mà rọ̀, tí ó sì jẹ́ wípé ní ọgbà àtúnirọ̀ tí ó wà ní Súlèjà ní ìpínlẹ̀ Niger ló bá bàjẹ́ o, ló sì fà á tí àwọn ẹlẹ́wọ̀n tó tó 119 tí wọ́n sì sá kúrò ní ọgbà àtúnirọ̀ tí wọ́n fi ẹsẹ̀ wọn fẹ́ o. Nígbà tí ọ̀gá àgbà náà sọ̀rọ̀, ó ní Yẹmí o, ṣó ń gbọ́ mi? Tó o bá rí àwọn ẹlẹ́wọ̀n yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó pè wó wọ́n ti fi ṣọwọ́ sójú òpó ayélujára o. Wọ́n ní kẹ́ pé àwọn o, ó ṣeé ṣe kí wọ́n compensate ẹ pé gbà òkú iṣẹ́ o. Ẹ wò bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ dá padà. Ilé ẹgbẹ́ òṣèlú PDP òwò ìlú kọ́wọ́kọ́wọ́ tàtà ń lù ilé tí a ò ní wó ṣe ni a tún ń lágbára sí i. Àwọn igun ẹgbẹ́ òṣèlú PDP nílé ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn PDP Party Senators, ti kọ́kọ́sí wọn ẹni wọ́n ti sọ wípé ẹgbẹ́ àwọn ò wó o, níṣẹ́ lẹgbẹ́ àwọn ló tún ń lágbára sí i, àwọn sì ń tún létò láìro ti fíàgàn fíàgàn ti bí àwọn èèyàn bí wọ́n ṣe ń ju àbúradà lẹ̀ tó ní kálukú tí wọ́n sì mú ìgbálẹ̀ tí wọ́n fi ń gbálẹ̀ wọn mọ́ fẹ́fẹ́ o. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó wà nílé ìgbìmọ̀ asòfin àgbà, ẹni tí ó jẹ́ adarí wọn, ìyẹn Senator Abba Moro, tó tún jẹ́ olórí ẹgbẹ́ òṣèlú tó kéré jùlọ nílé ìgbìmọ̀ asòfin, ń ló sọ ọ́ níbi ìpàdé oníròyìn tó ṣe lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé ilé tán. Ó ní ṣe rí gbogbo ìdojúkọ tí àwọn ń dojúkọ yìí, ó ní tí ẹ ó ní ẹ mọ́ ẹni ẹ mọ́ ẹ fọkàn balẹ̀, ó ní ojú òfẹ́rú ẹ̀ kù. Ó ní nínú ìṣèjọba tiwantiwa tá a wà yìí, ó ní kò sí àwọn kan ó fẹ́ gbẹ́lẹ̀, àwọn kan ó darapọ̀ mọ́ wọn. Ó ní lásìkò tá a wá wà yìí o, ó ní ṣe làwọn ń túnlé àwọn tò táwọn sì ń gbáradì fún ìdìbò ti 2027. Ó ní tí a bá wò ó pé oríṣiríṣi awuyewuye àwọn ìròyìn fastafosto tó ń lọ nígboro ayé wípé ẹgbẹ́ òṣèlú PDP ó mọ̀ ti fẹ́ wò, ó ní kò sí ní tó jọ o. Ó ní tí àwọn ń gbèrò lọ́kàn báyìí, kódà bí àwọn tí wọ́n jẹ́ gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP bóníkálùkù wọn ṣe ń ṣèpàdé pọ̀, tóníkálùkù tí wọ́n ṣà ń ṣe àtúntò sí gbogbo àwọn ọ̀nà tí wọ́n gbà láti jẹ́ kí ẹgbẹ́ àwọn kó tún lágbára sí i. Ó ní gbogbo àwọn tí wọ́n fẹ́ gbẹ́lẹ̀ yẹn àtàwọn tí wọ́n wà pẹ̀lú àwọn, ó lẹ́gbẹ́ ò tí ì wò ó, lẹ́gbẹ́ àwọn náà sì dúró digbí. Ó ní àwọn sì ní oríṣiríṣi àwọn ìlànà táwọn ti là kalẹ̀ táwọn tó fi jí ẹgbẹ́ ọ̀hún padà. Ó wá ní ṣe rí ẹgbẹ́ àwọn, àwọn ti fi àwọn ìgbìmọ̀ kan kalẹ̀ tí ó máa rí sí awuyewuye èyí tó ń wáyé, èyí tí gómìnà àná nípínlẹ̀ Kwara tó tún jẹ́ tó ti fìgbà kan jẹ́ ààrẹ nílé ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn Bukola Saraki, tó léwájú wọn. Ó ní àwọn nígbàgbọ́ nínú rẹ̀ o, àwọn sì gbàgbọ́ wípé dídùn lọ́sọ̀ọ́sọ gbogbo àwọn tí wọ́n ti fẹ́ gbẹ́lẹ̀ gan, oníkálukú ó tún padà wá, àwọn ó tún wá rí àwọn èèyàn sí i tó pọ̀ táwọn ó sì ní agbára láti jàgùdù gba ìjọba lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú tí ń ṣèjọba lọ́wọ́ báyìí. Nígbà tí ó ń fèsì, ẹni tí ó jẹ́ ẹni tó ṣojú ẹgbẹ́ òṣèlú náà nínú ètò ìdìbò tó lọ sẹ́yìn, ìyẹn Àtíkù Abubakar, òun ló ti wá nawọ́ o Tó tún ṣẹ́wọ́ sí ọ̀gbẹ́ni Peter Obi pé ọkùnrin yìí máa bọ̀ ilé làbọ̀ sinmi oko. Ó ní kìí ṣe adarí ilé-ìgbìmọ̀ asòfin yìí tó jẹ́ adarí ọmọ ẹgbẹ́ òṣèlú tó kéré jù, ìyẹn Senator Abamoro. Ó ní kìí ṣe nǹkan tó ju òrírí. Ó ní táwọn sì tún wá ń ṣe nísìnyí ni pé àwọn ti wá àwọn ti sílẹ̀kùnlé àwọn lẹ̀ gbayawu báyìí fún láti gba àwọn èèyàn wọlé, pé àwọn fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú míì láti jàgùdù láti gba ìjọba padà lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC tó bá di ọdún 2027. Ẹ̀yin ẹ lọ sí ojú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí kẹ́ ẹ ṣẹ̀rí ìròyìn ọ̀hún níbẹ̀ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà o. Rí èmi àti rí mi là máa gba owó tí Kyari gbé wá tó tó 160 million owó àbẹ̀tẹ́lẹ̀ láti lè jẹ́ kó di igbákejì Ọbásanjọ́. Lamido ló sọ̀rọ̀ yìí léde. Ẹni tó ti gbà kan jẹ́ akọ̀wé sí ẹgbẹ́ òṣèlú SDP, ìyún Social Democratic Party, àti ẹni tó ti gbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Jigawa tẹ́lẹ̀ rí, Sule Lamido, lọ́mà ti sọ̀rọ̀ wípé òun àti olóògbé tó ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kano tẹ́lẹ̀ rí, Abubakar Rimi, ní ó jẹ́ wípé àwọn mọ̀ ti dá owó kan tó tó 160 million padà, owó àbẹ̀tẹ́lẹ̀ fún olóògbé Abba Kyari láti ọwọ́ Abba Kyari. Wọ́n ní ẹ wò ó, owó yìí òun ni wípé kí àwọn gbárùkù tí o láti jẹ́ igbákejì Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyún ààrẹ àná. Nínú ọ̀rọ̀ ńgbà tó sọ̀rọ̀ yìí, ó ní òun jẹ́ olóòótọ́ sí ara wọn níbi ìwé kan tí ó fi léde jíjẹ́ olóòótọ́ sí ara ẹni eléyìí tí ó ṣíṣọ rẹ̀ tí ó ṣíṣọ lójú ìwé ọ̀hún ní ọjọ́ 13 oṣù karùn-ún ọdún yìí. Sule Lamido ló bá sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ó ní bí gbogbo àwọn ìgbìyànjú wọn láti lè rí wípé wọ́n máa ra ipò igbákejì sí ipò ààrẹ fún ẹni tí í ṣe Jubril Aminu, ẹni tí ó ti fìgbà kan jẹ́ ẹni tí ó ń ṣe kòǹkárí ilé ìfowópamọ́sí fún àwọn gómìnà tẹ́lẹ̀ yìí, Àdàmú Ciroma àti Abubakar Rotimi. Ó ní ẹni tó ti gbà kọjá gómìnà tẹ́lẹ̀ yìí, ó ní Kyari lẹ́yìn bó tẹ̀ sílẹ̀ jẹ́ wípé ó jẹ́ olóyè fún àwọn òṣìṣẹ́ sí ààrẹ Muhammadu Buhari o. Ó ní ló ti wá bá wọn pẹ̀lú owó tó tó ₦160 million wípé ó yá, dákun, ẹ bá wa ṣe o, ẹ bá wa ṣe. Lójú ìwé kẹsàn-án eléyìí tí ó kọ tí ó pe àkórí ẹ̀ ní Abdulsalam àyípadà àti àwọn ìròyìn fún àwọn ẹgbẹ́ òṣèlú PDP, Lamido ló rántí wípé Kyari ló kúrò níwájú òun ní wọ́ọ́rọ́wọ́ pẹ̀lú ìdójútì lẹ́yìn ìgbà tí àwọn kùnà láti gba owó eléyìí tó gbé wá fún àwọn gẹ́gẹ́ bí owó àbẹ̀tẹ́lẹ̀ pé gbà, ìwọ náà gbà, ṣe báyìí. Nígbà tó sọ̀rọ̀, ó ní ọ̀dọ́mọkùnrin yìí ló bá déwájú wa, ó sì kí òun tọ̀wọ̀tọ̀wọ̀. Ó ní "Ranka ya daɗe", ìyún "may you live long" ní èdè Haúsá. Ẹ má bínú o, ẹ̀yìn Haúsá tẹ̀ bá ń gbọ́ mi. Ó ní Sule ló bá tẹ̀ wájú, ó ní ńgbò ó kí òun o, kódà ó tiẹ̀ náwó wípé kóun gbọ́wọ́. Ó ní èmi ní Abba Kyari ni òun bá wojú rẹ̀, òun ní à, ó ní ẹ wò ó, ẹ dákun, mo fẹ́ ṣe igbákejì Olúṣẹ́gun Ọbásanjọ́ ni o. Ló bá gbé ìwé owó kan jáde tó tó 160 million wípé ó yá, ẹ̀yin náà ẹ gbà, ẹjẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ rí mi. Ó ní òun àti rí mi làwọn bá wojú ara wọn pé wọ́n ti kàn fà á kí mo gbọ́ yìí. Ó ní àwọn máa shock ó báwọn ṣe gbọ́ ọ̀rọ̀ yìí pé àà, irú owó kílẹ̀ wá ń gbé wá. Ó ní lójú ẹsẹ̀ ojú àwọn máa ti ṣéǹjì tó ti pọ́n bí iná, làwọn bá wẹ̀yìn pé àà, kí ni ẹ̀mí gan, owó kílẹ̀ ń gbé? Ẹ dákun, ṣé owó tẹ gbé wáyé ẹ fẹ́ fi rà wá ni? Ẹ̀yin fún wa ní 160 million fún Kyari àbí? Ó ti da. Ó ní lójú ẹsẹ̀ pé àwọn mà ti da gbogbo ẹ̀ tí wàhálà lójú àwọn ti pọ́n fún jà. Ó ní àwọn ní ẹ̀ tí ẹ̀ gbádùn rárá o, ẹ̀yin idiot nìyí. Ó yá, àfẹsẹ̀fẹ́ kí n díjú mi kí n tó lajú mi báyìí kẹ́ ti parẹ́ bíi kíní ọ̀hún. Ó ní káwọn tó wí báyìí ni wọ́n mà ti lọ. Ó ní Kyari yìí ni wọ́n mú wá o, wípé ẹ wọ́n mú wá síwájú òun àti rí mi pé ẹ ó fẹ́ ṣe gbákejì ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́. Wọ́n wá gbé 160 million, 160 million lẹ́rẹ́fìra ipò igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà fún Kyari. Ó ga o, ẹ wò ó, sọ̀rọ̀, ó ní àwọn ògbówó yìí ni o, wọ́n ti gbé wá fáwọn rí nínú ìwé tó kọ tó pè é.
Nígbà tó ṣiṣọ́ lójú ìwé ọ̀hún tó pè ní ẹ wò ó, jíjẹ́ olóòótọ́ sí ara ẹni, being true to myself, òun ló pe àkórí ìwé ọ̀hún. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ wípé wọ́n fún òun ní 160 million láti fi ra ipò igbákejì ààrẹ fún ẹni tí ṣe Kyari, ṣùgbọ́n àwọn ò gbawó ọ̀hún táwọn sì bínú. Lamido ló sọ̀rọ̀ yìí léde. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni mo ṣe wà, níbi tí ẹni tó jẹ́ mínísítà fún iṣẹ́ òde, ìyẹn Senator Dave Umahi, tó ti ń nawọ́ tó sì ń sọ fún ẹni tí ó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra pé ẹ máa bọ̀ wá darapọ̀ mọ́ wa nínú ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọ̀wọ̀, ìyẹn All Progressives Congress. Ó sọ, ó fi ìpè yìí léde, ó sọ wípé eléyìí o, ó ṣe kókó nítorí pé gbogbo àwọn gómìnà gómìnà ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa ni wọ́n ti ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n fún ààrẹ, fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu o. Ó tún yàn o, ó níṣẹ́ rí abala kan nínú ọ̀nà tó lọ láti ìpínlẹ̀ Èkó sí ìlú Calabar, ó ní àwọn ti fẹ́ẹ́ parí rẹ̀, àti pé àwọn tí wọ́n máa lu ọ̀nà ọ̀hún, wọ́n máa sanwó péréte tó bá ti di oṣù kejìlá ọdún yìí o. Ó sọ eléyìí nígbà tí ó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ nílé ìjọba lórí àwọn ètò tí wọ́n ti ń ṣe láti ṣàmì ayẹyẹ ọdún 2 ìṣèjọba Bọ́lá Tinubu. Umahi ló sọ wípé àwọn gómìnà gómìnà lápá ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà ni wọ́n ń ṣàtìlẹ́yìn fún ààrẹ Tinubu nítorí wípé eléyìí ò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mínísítà, ó ní gbogbo àwọn ìdàgbàsókè àti oríṣiríṣi ohun tí àwọn apá ìlà oòrùn gúúsù ilẹ̀ wa, ìyẹn South East, tí wọ́n ń rí nísìn àti bí abala ọ̀hún bó ṣe ń rí ìdàgbàsókè lábẹ́ ààrẹ Bọ́lá Tinubu, ó ní kò ṣẹlẹ̀ rí ni o. Ó ní tí a bá ti mọ àwọn ọmọ Ìgbò, ó ní gbogbo wọn ni wọ́n fẹ́ràn iṣẹ́ takuntakun, Ọlọ́run sì tó fún wọn ní ọgbọ́n inú àti ìmọ̀. Ó ní tí àwọn ń dìbò ní táwọn ń fẹ́ ni pé ká ṣe kinní ọ̀hún nílànà tí ó tọ́ tó sì yẹ. Ó ní Nàìjíríà, ó ní Nàìjíríà tá a wà lónìí, ó ní ṣe ni ó ń ṣe gbogbo àwọn èèyàn bákan náà tí ó sì yan abala kan tí ó yàn wọ́n díjú o. Ó ní tí ààrẹ Bọ́lá Tinubu ń ṣe yìí, ó ní tó tọ́ ni. Ó ní ẹ wò mí, nígbà tí mo jẹ́, ó ní kí n tó di gómìnà, mo ti kọ́kọ́ fìgbà kan jẹ́ igbákejì gómìnà rí. Ó ní ara àwọn kan tí ó máa ń kọ àwọn lóminú nípínlẹ̀ Ẹ̀bọ̀nyì ni pé ìjọba àpapọ̀ àwọn ò rọ́wọ́jà wọn nípínlẹ̀ àwọn. Ó ní ṣùgbọ́n lónìí kò sẹ́ni tó rántí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ mọ́. Ó nítorí pé lábẹ́ ìṣèjọba Bọ́lá Tinubu, ó ní ó kéré pin àwọn iṣẹ́ àkànṣe mẹ́rin tó jẹ́ tìjọba àpapọ̀ ìní ti ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Ẹ̀bọ̀nyì. Ó tún wá sọ ọ́, ó níṣẹ́ rí gbogbo àwọn tí bá ń pariwo wípé ẹ̀ẹ́n wọ́n yan ibìkan díjú, ẹ̀ẹ́n wọ́n yan ibìkan pọ̀sìn, ó ní rọ́ ni. Ó ní gbogbo ohun tíjọba ń ṣe lọ́wọ́ yìí, ó ní kí gbogbo ilẹ̀ Nàìjíríà láì fi ti abala kan ṣe àbí tẹ̀yà, ó ní kó lè bá a tẹ̀síwájú ni. Ó ní lónìí abala ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà ìní mínísítà fún iṣẹ́ òde ń ló ti wá fún ìgbà àkọ́kọ́, ó ní kò ṣẹlẹ̀ rí. Ó ní a sì ń rí àwọn àkànṣe iṣẹ́ ṣàǹkó ṣàǹkó bíi ọ̀nà tó lọ láti Port Harcourt sí Enugu, Enugu sí Abakaliki, Enugu sí Onitsha, Onitsha sówèrì àti afárá Niger kejì tí ààrẹ tí wọ́n ti san ìdá 30% fún iṣẹ́ náà. Ó ní gbogbo àwọn gómìnà gómìnà láti abala ìlà oòrùn gúúsù láì fi ti ẹgbẹ́ ṣe, ó ní gbogbo wa là ń ṣe papọ̀ pẹ̀lú ààrẹ o. Ó ní a sì tún ń gbèrò gan láti ṣe ìpàdé ńlá láti mú gbogbo àwọn olórí ṣàǹkóṣàǹkó láti abala ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà pé kí wọ́n buwọ́ lu ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu fún sáà kejì tó bá ti di ọdún 2027. Ó wáá rọ gbogbo àwọn ọ̀gá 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 tó jẹ́ alátakò ẹgbẹ́ òṣèlú, ó ní ẹ wá darapọ̀ pẹ̀lú ìṣèjọba Bọ́lá Tinubu. Ó ní fún rere ìlà oòrùn gúúsù ilẹ̀ wa ni o. Ó ní ṣe rí tá à ń pè ní aṣíwájú Ó ní kèé ṣe ń pa tèmi nìkan ká mọ̀ sọ pé àfẹ́mí, àfẹ́mí, àfẹ́mí. Ó nítorí àwọn tó fẹ́ darí ni. Tẹ́nìkan bá sọ wípé ẹ n tí wọ́n ti ń ṣe yìí, ẹ tó ń ṣe fáwọn èèyàn mi yìí, ẹ kí wàá ló wá ń ṣe? Ó ní kẹ́ni, ó ní o gbárùkù tí. Ó lóun wá rọ ẹni tó jẹ́ ọmọ ìyá àwọn o, tó jẹ́ ọlọ́lá jùlọ Peter Obi, ó ní máa bọ̀, jẹ́ àjọ iṣẹ́ papọ̀ pẹ̀lú ààrẹ Tinubu. Ẹ̀yin ẹ mú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí kẹ́ ẹ kà á síwájú. Ìròyìn ọ̀hún gùn gan ni o, èmi ò lè kà tán.
Sórin tí wọ́n ń kọ ní ayé sì ń bẹ
nílé ọ̀dàgùntàn, ẹwà ọ̀dọ́ rẹ̀ pé ọ̀pẹ́ máa bọ̀. Peter wọlé wọlé
wọlé nísinsìnyí, ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ́ máa bọ̀.
Ó Panasonic ló ṣẹlẹ̀ sharp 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 sharp. Oh, mo ti fẹ́ wọnú ẹ̀.
Mo sì polówó rẹ̀ múra ọ̀sán náà kúkú ṣé ìwọ náà bó jẹ́ Ṣẹ́gun wa mú ọ láàárọ̀ yìí. Ẹ wò ó, nínú ìwé ìròyìn The Nation lélẹ́ìwé ọmọdà Yẹmí lóhùn, fìlà rẹ̀ ló jẹ́ ọmọ ṣe bẹ́ẹ̀ fún tàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation lélẹ́yìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn èèyàn nípínlẹ̀ Kano ni wọ́n túyáyá túyáyà fún ààrẹ tó sì gbé ìlú lọ́wọ́ fún ààrẹ Tinubu àti Sumaila ti ní ìjọba ìbílẹ̀ Sumaila ní ìlú Kano. Àwọn èèyàn náà bá jáde o, ni wọ́n ṣe ìwọ́de eléyìí tí ó wáyé ní ìpínlẹ̀ Kano láti gbárùkù ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Sẹ́nẹ́tọ̀ Abdulrahman Kawu Sumaila àti gbogbo ẹgbẹ́ òṣèlú APC lápapọ̀. Sumaila, ẹni tó ń ṣe aṣojú fún Kano South ní àìpẹ́ yìí, ló fi ẹgbẹ́ òṣèlú NNPP yún New Nigerian People's Party, ló fi ẹgbẹ́ ọ̀hún sílẹ̀ pẹ̀lú àwọn àsọmọgbé rẹ̀ tí wọ́n sì lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ọ̀rọ̀ yìí ló fà á lẹ́yìn èyí tí Sẹ́nitọ́ Rabiu Kwankwaso tó sọ̀rọ̀ kan tó ní gbogbo àwọn tó kù nínú ẹgbẹ́ òṣèlú NNPP, ó ní ọ̀dàlẹ̀ níyìn, ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ níyìn, ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ níyìn, ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ níyìn, ọ̀dàlẹ̀. Ọ̀rọ̀ yìí ni o lẹ́yìn ìgbà tí Kwankwaso sọ wípé gbogbo àwọn tó kù nínú ẹgbẹ́ òṣèlú NNPP, ó ní ọ̀dàlẹ̀ ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n, ṣe rójú ọ̀dàlẹ̀ ṣe ẹ̀ mú o, torí pé wọ́n kò lógúnlógún ni wọ́n sì ń kó lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ó ní kò sí ẹgbẹ́ òṣèlú kan tó dẹ́ṣẹ̀ ju wípé ẹ mọ̀ fi ẹgbẹ́ òṣèlú sílẹ̀, ẹgbẹ́ òṣèlú tó jẹ́ pé òun ló rò yín lágbára o, tó sì fún yín ní ọ̀pọ̀lọpọ̀ orí ọ̀fẹ́ láti dé ibi tí ẹ wà. Ó ní eléyìí jẹ́ wípé ẹ dalẹ̀ tó tóbi jù lọ. Kwankwaso ló sọ eléyìí. Eléyìí ló sì fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó tún fi ń ya lọ sínú ẹgbẹ́ òṣèlú APC sí o, wípé kí ló ń sọ yìí? What are you saying? Kí ló ń jáde lásìgbòrò ẹnu rẹ̀? Ẹ̀wẹ̀, àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kano àti àwọn èèyàn ni wọ́n bá túyàyà sẹ́yìn ẹgbẹ́ òṣèlú APC, wọ́n sì tò sẹ́yìn ẹ̀. Wọ́n ní ẹ wò ó, á jẹ́ kí Kwankwaso mọ̀ pé ohun tó sọ ò dá o, ọ̀rọ̀ tí Kwankwaso sọ lẹ́nu rẹ̀ kò sí ọ̀rọ̀. Wọ́n bá jáde fún Sumaila àti ààrẹ Tinubu ni wọ́n sì ń sọ pé Tinubu la dìbò fún, daddy, mummy, Tinubu mo dìbò fún, daddy, mummy, Sumaila mo dìbò fún. Orin yìí ni gbogbo wọn ń kọ o, tí wọ́n sì ń kọ níta o. Wọ́n ń kọ lóríṣiríṣi àwọn ẹgbẹ́ lóríṣiríṣi. Lára wọn láti rí àwọn ẹgbẹ́ kan tí wọ́n pè ní Wàràkà Scholars, a rí àwọn Wàràkà TikTokers influencers, a rí àwọn èèyàn tó gbé àkọlé lọ́wọ́ tí wọ́n ní "I stand for Kawu, Kawu àti Tinubu ni mo máa dúró fún, ọjọ́ iwájú ìpínlẹ̀ Kano òun ló máa ń ṣáná, ó ṣáná o, ó buná." Ni wọ́n sì jáde, ni wọ́n ṣe ìná ṣe ìpolongo yìí. Wọ́n jáde lójú òpó, ó kálukú wọ àwọn aṣọ ìbílẹ̀ wọn ni wọ́n jáde. Kódà àwọn míì wọ àwọn aṣọ tí wọ́n ti kọ nǹkan sí àti àwọn fìlà face cap wọ́n mọ̀ fi sórí wọn, tí wọ́n sì wọ àwọn vest eléyìí tí wọ́n ti gbé àwòrán Sumaila àti ààrẹ Tinubu sí o, wípé ẹ wò ó, àwa ní ọdún 2027, ààrẹ Tinubu àti Sumaila, àwọn á tẹ̀ ẹ́ sójú ẹ̀ fún, màá tẹ̀ ẹ́ sójú ẹ̀ fún ààrẹ Tinubu àti Sumaila. Àwọn èèyàn nípínlẹ̀ Kánò ló ti túyáyá o sẹ́yìn ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní látàrí ọ̀rọ̀ tí Kwankwaso sọ o, wọ́n láwọn ó jẹ́ mọ̀pọ̀rọ̀ tó sọ ohun ọ̀rọ̀ burúkú nígboro ayé ni. Wọ́n bá sì ṣe kíni, wọ́n bá lọ tò sẹ́yìn ẹgbẹ́ òṣèlú APC. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀ lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́ báyìí ní yàjóyàjó ń ló ń sọ wípé ọ̀nà oko èèyàn ń padà à ń bèlè tà sí ọ̀nà ẹnu. Àwọn ọmọlẹ́gbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́ nẹ́mọ̀ ti pàlọ́ ẹnu dà báyìí o, tí wọ́n ti buwọ́lu, tí wọ́n ti ṣe àtúnṣe sí òfin tó ní í ṣe pẹ̀lú ti ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Ni wọ́n sọ wípé ṣé ẹ rí Aláàfin tẹ́ sọ pé kó wá jẹ́ bí alága pátápátá fún ìgbìmọ̀ lọ́balọ́ba yẹn, àwọn fẹ́ yí padà. Ilé lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe àpérò lórí àwọn àtúnṣe tí ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ìjọba àbílẹ̀ àti oyè ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní wọ́n ti fẹnu kò wípé tí ọ̀rọ̀ ti alága tí à ń sọ yìí, ẹ jẹ́ kó máa lọ, kó máa rotate wẹ́rẹ́wẹ́rẹ́ láàrin Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Wọ́n ní àbádòfin ọ̀hún ó ní àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ni wọ́n buwọ́lù lẹ́yìn ìgbà tí wọ́n kà á fún ìgbà kẹta ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Ẹ̀wẹ̀, ìròyìn tí ọ̀rọ̀ tí wọ́n buwọ́lù yìí, ó ní wọ́n tún ti fi ọwọ́ sí yíyan àwọn alága 13 fún ìgbìmọ̀ náà o, tí ó ní í ṣe pẹ̀lú tí ó tún tó tún jọmọ́ pẹ̀lú ọ̀tún àti òsì Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n àfẹnukò eléyìí kò dùn mọ́ àwọn aṣojú tó wá láti Ọ̀yọ́ East àti Àtìbà, kò dùn mọ́ wọn nù o. Ìyẹn Honourable Olúrọ́pò Rahman, Ọlọ́run pọ̀ tó Rahman ẹnu mi àgò, àti Honourable Gbẹ̀ngà Oyèkọ́lá. Àwọn méjèèjì ní wọ́n bínú, ní wọ́n kúò nílé ìgbìmọ̀ asòfin nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí àbádòfin ọ̀hún láàrin àwọn ìgbìmọ̀. Nígbà tí Honourable Rahman tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́gbẹ́, ó sọ, ó ní ẹ jẹ́ kí òótọ́ àti òfin, ẹ jẹ́ kí òótọ́ kó máa darí gbogbo òfin tá a bá ń ṣe o. Gbogbo wa la mọ ibi tí òfin tò sí, a sì mọ̀pọ̀ Aláàfin nípa ọ̀rọ̀ tìtàn, kò jẹ́ tuntun lójú wa. Aláàfin ò kéré nú ayé, aláyélúwà lálàáfin. Ó sì yẹ ká ṣe òfin tó ní í ṣe pẹ̀lú ìrọwọ́rọsẹ̀ àti ìrọ̀rùn ti ìṣèjọba ní o. Ká má máa ṣe òfin tí ká ṣe òfin tí yóò pẹ́ títí tí ká máa ṣe òfin tí ò ní ṣe pẹ̀lú ìtàn ilẹ̀ wa ni o. Ó ní kí n mọ́tàn yín, inú wa ò dùn sí bí Ilé Ìgbìmọ̀ Aṣòfin bí wọ́n ṣe ṣe gbogbo tí wọ́n ṣe yìí. Kò sí pàdé ìta gbangba tàbí kí wọ́n tiẹ̀ wá pe àwọn tọ́rọ̀ kàn kí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ó ní fún àpẹẹrẹ, ta ló ó ní wọn pe ẹnìkankan láti Ọ̀yọ́ láti wá sọ̀rọ̀ lórí àbádòfin yìí. Ó ní gbogbo tí wọ́n ṣe yìí, ó ní ó dùn mọ́ òun nínú. Tí ẹ̀yin bá tún fẹ́ ṣẹ̀yí ìròyìn yìí, ẹ̀yin ẹ mú ẹ kà á, ó wà nínú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ yìí.
Yẹmi káàbọ̀ okùnrin, ṣe dáadáa ló dé. Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà o, níbi tí Pásítọ̀ Umo Eno Thomas ti sọ̀rọ̀ wípé ààrẹ ni ó mà jẹ́ pé kò ń ṣe pé ààrẹ ló mọ̀ dáwọn wàhálà yìí sílẹ̀, àwọn wàhálà tí ààrẹ ń yanjú báyìí. Ó ní ẹ jẹ́ ń sọ fún yín, ààrẹ is doing a good job. Yìí ó ní pé ààrẹ hàn ṣiṣẹ́ takuntakun, bàbá ń ṣe dáadáa o. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, Pásítọ̀ Umo Eno, ni ó mọ̀ ti sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ṣe dáadáa jùlọ ní ọ̀nà láti kojú àwọn ìṣòro eléyìí tí ó bo orílẹ̀-èdè Nàìjíríà ní fún bí ọdún 2 tí bàbá ti gun orí oyè wọn o, tó sì rọ gbogbo ẹ̀mọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹjẹ́ gbárùkù ti ààrẹ Tinubu láti lè rí i dájú wípé àwọn àtúntò tí bàbá ti tẹ́ pẹpẹ rẹ̀ òun ló padà já sáyọ̀ o. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ṣẹ́gun lẹ́yìn ìpàdé tí ó ṣe pọ̀ pẹ̀lú ẹni tí í ṣe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí Kashim Shettima, ní ilé ìjọba, gómìnà Eno ló ti gbóríyìn fún ààrẹ Tinubu. Ó ní gẹ́gẹ́ bí àwọn owó tí bàbá fi ń jẹ gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tó ń yọjú lágùn kọ̀ọ̀kan o, tí ó sì sọ wípé ẹ wò ó léde Nàìjíríà ni ó jẹ́ wípé gbogbo àwọn ìṣòro tá à ń kojú báyìí, bàbá náà bá ń bẹ̀ ni, kò ń ṣe wípé ńgbà bàbá dé ni bàbá mọ̀ dá wàhálà alẹ́. Ó ní ẹ̀yìn náà wò ó dáadáa, ọdún 2 lórí oyè, bàbá ti ṣiṣẹ́ takuntakun, tó sì sọ wípé.
Gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ gbárùkù ti ààrẹ Tinubu láti lè rí wípé gbogbo àwọn wàhálà tó wà níwájú wa yìí, gbogbo ẹ̀ ló di ohun àfisẹ́yìn. Nígbà tí gómìnà náà tún máa sọ̀rọ̀, ó ní ẹ wò, bó bá ti di ọjọ́ 29 oṣù karùn-ún tí a wà yìí, ó ní òun gan ni ó pé ọdún 2 gẹ́rẹ́gẹ́ tí bàbá mọ̀ dórí oyè. Ó ní kí la wá ń sọ yìí, ẹ wò ó, ẹ jẹ́ gbárùkù tí ààrẹ, bàbá is doing well. Ó ní bàbá wo ìpínlẹ̀ Akwa Ibom báyìí báyìí, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ òun ló ń lọ ń bẹ̀ lágbọn ètò ẹ̀kọ́, agbọn ètò ìlera, àwọn ọ̀nà, àwọn nǹkan amáyédẹrùn, gbogbo ẹ̀ là ń ṣe o, tó sì jẹ́ wípé àwọn ti fi àyè sílẹ̀ fún àwọn ọ̀dọ́ láti rí iṣẹ́. Àwọn kọ́ wọn nípa iṣẹ́ ọwọ́, oríṣiríṣi nǹkan ni àwọn kọ́ wọn o, tí ó sì jẹ́ pé wọ́n ti ṣí ojú òpó ayélujára sílẹ̀ fún àwọn ọ̀dọ́ láti lọ́ọ́ fi orúkọ sílẹ̀ láti rí iṣẹ́. Ó ní àwọn kọ́ wọn. Ẹ wò wá fẹ́ kí ìpínlẹ̀ Anambra, Akwa Ibom kí yóò dàbí ìpínlẹ̀ tí gbogbo àwọn yòókù ọmọ jowú rẹ̀, tí ìpínlẹ̀ Anambra, ẹnu mi àgò, Akwa Ibom, tí ó sì jẹ́ ìpínlẹ̀ tí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wọ́n mọ̀ ṣe à ń lọ bí o ẹ̀sán London là ń lọ. Òun ni gómìnà ẹnu sọ. Ó ní gbogbo ẹ̀ mọ́lẹ́dẹ̀ Nàìjíríà, ẹ jẹ́ gbárùkù ti ààrẹ Tinubu. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀ lọ sínú ìwé ìròyìn The Nation, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀. Belenja ló bá dé.
Ẹ̀hẹ́n, belenja ni, tó bá tún fẹ́ pọ̀ nǹkan.
Jáàmù bẹ́lẹ̀.
Ẹ Akpabio ní ń sọ fún aláàárọ̀ yìí pé ẹ wo, òfin la wá ṣe o, àbá tìjà wá o, torí wípé ní iṣẹ́ tá a gbà gẹ́gẹ́ bí aṣòfin nílẹ̀ Nàìjíríà ni pé ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba tó wà lóróyè láti mú kí ayé kó dẹ àwọn ọmọ Nàìjíríà lọ́rùn, kílẹ̀ wa kó sì máa tẹ̀síwájú. Ìjà kọ́ la wá jà o. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí Báyọ̀ Ọ̀nànúgà, ẹni tó jẹ́ olùbádámọ̀ràn àgbà fún ààrẹ lórí ìròyìn àti àwọn ọ̀nà tí wọ́n fi ń ṣèjọba, òun ni ó fi síta wípé Akpabio ń ló sọ yanya wípé ṣé ẹ rí i, kí n má tàn yín, iṣẹ́ tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin gbà, bóyá ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ní o àbí ti Ilé Ìgbìmọ̀ Aṣojú ṣòfin, ó ní òfin la wá ṣe, òfin tí ó máyé dẹmùtúmù wà ọmọ Nàìjíríà lọ́rùn, iṣẹ́ tá a gbà nìyẹn o. Ó nígbà tí wọ́n sì yàn wá pé ká máa bọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin, ó láwọn tí wọ́n dìbò yàn wá, ó ní wọn ò dìbò yàn wá pé ká wá mẹ́kẹ́ àbí ká lọ́ọ́ máa mẹ̀mù pẹ̀lú àwọn tó wà lóróyè o. Ó ní kèé ṣe boxing la wá jà á, ó ní ká ṣiṣẹ́ papọ̀, ká ṣe ní ìlànà tí ilẹ̀ wa tí ó fi tẹ̀síwájú. Ẹni tó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ń ló ti wá sọ wípé ìbáṣepọ̀ tó wà láàrin Ilé Ìgbìmọ̀ Aṣòfin àti ti àwọn tó wà ní ìjọba, ó ní èyí tó gbọngbọ́n tó sì dán mọ́rán ni. Ó ní wípé ọ̀nà kan náà òun làwọn ń là o, ibì kan náà sì làwọn ń roko sí, torí wípé tí a bá fi gbogbo agbára tá a ní ká máa fi bá àwọn tó wà níjọba jà, ó ní kí wọ́n á ní ó wàá jèrè àwọn ọmọ Nàìjíríà. Ó wá sọ ọ́, ó ní ìṣèjọba Tinubu yìí, ó lè tó yàtọ̀ gbáà ni. Ó nítorí pé tẹ́ ẹ bá wo ààrẹ, ìyàwó rẹ̀ àti igbákejì rẹ̀, ó ní gbogbo wọn ní wọ́n ti jásòfin àgbà rí, ìyẹn sínétọ̀, tó tún wá jẹ́ kí ìbáṣepọ̀ àwọn kó tún dán mọ́rán sí i. Ó ní gbogbo tó ti àwọn àwájú àwọn ìní ìsìn, ó ní pé káwọn ṣe òfin tí ó jẹ́ kí àwọn ẹ̀ka ẹ̀ka ìjọba kí wọ́n máa ra àwọn nǹkan tí a bá ṣe nílẹ̀ wa, pàápàá àwọn ọkọ̀ tá a bá ṣe, ká tó mọ̀ sọ pé a wà máa kún wa wá láti ilẹ̀ òkèèrè. Ó láwọn òfin táwọn ń ṣe ní ìsìn ni pé káwọn jẹ́ kí ó jẹ́ bí àmójúsùn àwọn láti jẹ́ kí made in Nigeria kó jẹ́ ohun tí ó jẹ́ àtẹ́wọ́gbà ní àwọn ẹ̀ka ẹ̀ka ìjọba. Ó nítorí pé tá a bá mi tanra wa jẹ, owó tùlùtùlù tó jẹ́ owó bílíọ̀nù dọ́là òun là ń pàdánù lórí gbogbo àwọn tá à ń kó wọlé láti ilẹ̀ òkèèrè. Ó láwọn nǹkan tá a sì lè ṣe ńlẹ̀ wa ni. Akpabio òun ló ti wá pariwo, ó ní tí Nàìjíríà bó ṣe ń lọ yìí, tí àbá ètè dá padà, kí àwọn tí wọ́n ń ṣe nǹkan, ìyẹn àwọn iléeṣẹ́ tí wọ́n ń pèsè nǹkan lábẹ́nú àti àwọn ohun ọ̀gbìn wa àti àwọn iléeṣẹ́ tí ń ṣe aṣọ, àwọn ẹ̀pà, àwọn iléeṣẹ́ tí ń ṣe epo, ó ní tí àbá lè gbájú tó wọn, ó ní gbogbo wọn ó kó gbá lé ní. Ó ní kẹ́ ẹ wò ó, àwọn iléeṣẹ́ tí ń ṣaṣọ bíi 50 ni wọ́n ti kó gbá wọlé. Ó ní àwọn iléeṣẹ́ tí sì ń ṣe òwú àti epo nílẹ̀ wa, ó náà wọ́n ti kó gbá wọlé. Ó ní ẹ wá wò ó, àwọn orílẹ̀-èdè bíi Malaysia tí wọ́n gba epo látọ̀dọ̀ wa, wọ́n ti kọ́lé iṣẹ́ ńláńlá tí ẹrọ̀ ajé wọn tó sì ń gbèrú láti bẹ̀. Ó wá gbóríyìn fún ààrẹ Tinubu o fún ti Òfin tó ṣe tó sọ wípé ká mójútó ti Nàìjíríà, ká kọ́ mójútó ti ká kọ́ mú ti Nàìjíríà gbọ́, ó ní èyí tíjọba ṣe yìí, ó ní ìgbésẹ̀ tó gbọ̀ngbọ́n ni tó sì yẹ kí àwọn ọmọ ìgbìmọ̀ asòfin kí wọ́n ó mójútó. Ìròyìn ọ̀hún pọ̀ ó, belenja lèmi náà mú bí ìtura láàárọ̀ yìí.
Wo Yẹmi, ó fi omi ka owó rẹ̀ ń parí oṣù, má wọrí. Ẹ wo, ẹ jẹ́ mú eléyìí ń bẹ́lẹ̀ ń jáká tó gbé súnmọ́ ẹ̀yìn ara lé o. Nínú ìwé ìròyìn Vanguard ló wà, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Katsina tọ́wọ́ wọn ti ba àwọn márùn-ún tí ó jẹ́ ìrònú ọkọ̀ kan o, eléyìí tí wọ́n dóòlà lọ́wọ́ àwọn báńdíìtì ní ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Katsina ni wọ́n sọ wípé ọwọ́ àwọn mà sí àwọn ti dóòlà ẹ̀mí àwọn márùn-ún tí wọ́n jẹ́ àwọn èrò inú ọkọ̀ ní tí wọ́n ti gbà wọ́n lọ́wọ́ àwọn báńdíìtì ní ìjọba ìbílẹ̀ Faskari ní ìpínlẹ̀ náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, DSP Abubakar Aliyu, ló sọ̀rọ̀ yìí fáwọn oníròyìn ní ọjọ́ Ìṣẹ́gun, tí ó ní àwọn èrò inú ọkọ̀ ni wọ́n jí gbé láti Ngumwambazua ní tí wọ́n lọ sí Funtua Gasu ní òpópónà ọbẹ̀ ni wọ́n ní ẹ wò ó, àwọn ti gbà wọ́n o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Katsina ni ó fi ọ̀rọ̀ yìí léde. Ẹ wo ìròyìn ọ̀hún kò ní jù bẹ́ẹ̀ lọ. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀. Ó jágbe súnmọ́ àwọn aráalé. Ẹ bá wo aago yẹn rí i pé gẹ́rẹ́gẹ́ ní aago 8 lù láti kàn ní SIP 89.1 FM. Ó ti tó àkókò ti kàn yín, 070477064, 070477064 òun náà ní ojú òpó tí ẹ ní orí ọ̀fẹ́ láti pè sí, 070477064 òun ni. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Victoria Adéníjì.
Ẹ káàárọ̀ sà.
Ọ̀gá wa Adélékè, Ọlọ́run ò ní jẹ́.
Oyèlékè ní o.
Àmín, àmín.
Oyèlékè, Ọlọ́run ò ní jẹ́ kó dàrú.
Àmín.
Aláàjì Babátúndé Oníkan ló ń sọ̀rọ̀.
Yes sir.
Lórí ọmọ tí àṣìṣe àbọ̀ bá ní Ìbàdàn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Arọ àwọn ọlọ́kọ̀ wa, ìbáà jẹ́ káà ni tàbí pásẹ́njà. Ìhun tó bá mú kí ọlọ́pàá dá ọlọ́kọ̀ dúró, ẹ̀tọ́ ẹ̀ ní kó dúró ńgbà tó ọba lẹ́bọ lẹ́rù. Ẹ wò mọ́ ṣe wéèsì ọmọ nísìnyí, àṣìṣe àbọ̀ sí ni ọlọ́pàá tó sì dàbí ẹni pé wọ́n ń da ọdún, kì í ṣe pé bóyá wọ́n lọ́ọ̀kẹ́ pé kò mówó kan wá, ó dúró wo, ó yẹ wọn wo wọn wò ni. Arọ gbogbo àwọn ọlọ́pàá àtàwọn ọlọ́kọ̀ náà àtàwọn ọlọ́kadà, kádàkùn tó Ọlọ́run, Ọlọ́run ò ní fẹ̀mí wa ṣòfò, àwọn ọmọ wa ò ní ṣègbé o.
Àmín o.
Iléeṣẹ́ sípò ní bàjẹ́.
Àmín.
Olùdarí iléeṣẹ́ yìí, Ọlọ́run bá yọ máa tẹ̀ ẹ́ síwájú.
Àmín o.
Iṣẹ́ ribiribi tí ń ṣe nílùú òkè o, Babátúndé Oníkan ló ń gbà wọ́n nímọ̀ràn bẹ́ẹ̀ o.
Ṣeun.
Ẹ ṣeun.
070477064. Àwọn ìròyìn tá a bá kà òun ni ẹ dá sí. Ẹ dákun, ẹ má gbọ́ròyìn ní iléeṣẹ́ Yẹmí kí wàá máa dá sí ní iléeṣẹ́ SIP FM, kò ṣeé ṣe o. 070477064. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, kówó pé.
Olúwa.
Yes sir.
Bàbá wa Ọláyẹmí.
Ẹ ṣeun sà, ẹ káàárọ̀.
Ẹkìnrin ò kò ní bàjẹ́ o.
Àmín.
Nípa ẹni tí wọ́n ń dá tó ṣòdo ẹ̀ náà fẹ́ dá sí. Nígbà tí èèyàn ò gbẹ́rù òfin, wọ́n wà ní ọdún tó òdó, tó wà tó lọ ń gba rọ́ọ̀wé tó ọ̀tọ́ gbọ̀nẹ́. Ṣé ń tọ́ da ni ó ẹwu tó ṣe ní ìṣe, ó mọ ọmọ ọlọ́mọ, ó wí èsì láì ṣẹ̀dá ni. Ó sì ní tọmọ yẹn fẹ́ ṣe náà lé ayé. Ẹ̀dẹ́kun awakọ̀ àti máṣíìnì tí wọ́n bá ti ń dá wa dó, tá a bá ti lẹ́rù òfin, ẹja máa dó. Ká máa ní tí wọ́n àwọn agbófinró ní òkú bí wá lọ́rọ̀ ni. Wọ́n sì ṣàlàyé ẹ̀ fún wa kò ní tá a máa ṣe ìyẹn ọ̀dá. A máa dó fún Ọlọ́run níjọ́ bàjẹ́ o, Ọlọ́run níjà kú lọ́jọ́ àìpé o, iléeṣẹ́ síbòsì ní bàjẹ́.
Àmín, ẹ ṣeun. 070477064. Jáwé ojú òpó Facebook, Yẹmí.
Abẹ́ àṣẹlà wọ́n kí wa, àwa náà kí yín o. Mọ́yọ̀sọ́ra Israel Taiwo, wọ́n kí wa o. Aminu Ọláyínká Yakubu, Mojeed Muraina, a kí yín o.
Ẹ ṣeun. Hello, hello, ẹ ti wọlé o. Tó 070477064, 070477064 òun ni ojú òpó eléyìí tẹ́ lò láti fi dá sí ètò, 070477064.
Nígbà tá à ń retí ìpè, Mojeed Muraina, Amos Adébáre, Akbas Awẹlẹ́njẹ́, Haruna Ọládùmóyè, Olú French, Adébọ́sìn Ọ̀tá Òbáyọ̀mí.
Hello, hello, tó wọn lò.
Ẹ̀hẹ́n, wọ́n láwọn ò lónà. Adébọ́sìn Ọ̀tá Òbáyọ̀mí, Prince Ọláyíòyè CSO, it's olórí ọlọ́jọ́ ìbí Olúwaṣeun Ọlátẹ́jú, Lord Buki Ajẹ́kìgbé Babátúndé.
Hello.
Hello, ẹ káàárọ̀, àkó ètò.
Yes, ẹ káàárọ̀ mà.
Ṣé kí ipò ní bàjẹ́?
Àmín o.
Nípa ọmọ tí wọ́n yìnbọn.
Kí lorúkọ yín, bolẹ̀ tí ń pè o?
Ìbàdàn yìí. Láti Ìlérò ni.
Kí lorúkọ yín láti Lérò?
Orúkọ mi ya Káúsára láti Ìlérò.
Ẹ̀ ń ṣúnlẹ̀.
Ọlọ́run ra àwọn òbí rẹ̀ lójú o.
Àmín.
Ọlọ́run adára yòókù sí iléeṣẹ́ sípò ní bàjẹ́ o.
Àmín.
Ìròyìn ayọ̀ la máa gbọ́ o.
Àmín Ọlọ́run, ẹ ṣeun. 070477006 4 bẹ́ẹ̀ 070477006 4 00. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ Adébáyọ̀ Ìsíkà lórúkọ mi láti lọ rà.
Láti lọ rà á.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń ṣó ń lẹ̀ sà.
Ẹ àwọn orílẹ̀-èdè wa tí wọ́n ń sọ pé àwọn orin wọ́n ń fẹ́ mọ́ ra nǹkan, wọ́n fẹ́ mọ́ ṣe nǹkan lẹ́yìn orílẹ̀-èdè, àwọn nǹkan mélòó ni a ti ń ṣe? Ẹ jọ̀wọ́, ẹ ká mú ká gbìyànjú láti rí i pé àwọn nǹkan tó lè ràn wá lọ́wọ́ láti orílẹ̀-èdè mìíràn náà, ká máa gbà wọ́n wọ orílẹ̀-èdè yìí. Ọlọ́run ràn wá lọ́wọ́ o.
Àmín o, ẹ ṣeun. 070477006 4, 070477006 4.
À ń bẹ John Alaba, Shuaibu Ọpẹ́yẹmí, Ebenezer Adelọ́wọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ pé tó àárín owó mú fáwù láti sẹ́yìn.
Ẹ̀ ń ṣó ń lẹ̀.
Pẹ́pẹ́ mọ̀ níbàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín o.
Àìrí owó mú fáwù láti sẹ́yìn nípa ọ̀rọ̀ tí àpàtì sọ. Ọ̀rọ̀ ni kí àwa ní ò gbé nǹkan wa lárugẹ. Gbogbo ohun tá à ń ṣe lọ́dọ̀ wa ní àyè ní kí ọ̀gbìn wa náà ká gbé lárugẹ. Gbogbo àwọn aṣọ wa náà ká gbé lárugẹ. Àwọn iṣẹ́ ọwọ́ táwọn ọmọ wa ń ṣe ká gbé lárugẹ. Kíjọba ní ọwọ́ rẹ̀ gbogbo àwọn tí ń jáde lọ́wọ́ láti iléèwé. Gbogbo iṣẹ́ tó ń kálukú bá kọ́, kí wọ́n máa ṣèrànlọ́wọ́ fún wọn láti gbélé iṣẹ́ yìí kalẹ̀, tí wọ́n sì máa ṣe dáadáa, káwọn aráàlú náà ká sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Ọlọ́run ò ní jẹ́ kí Nàìjíríà bàjẹ́ o.
Àmín o.
Àmín.
Ẹ ṣeun. 070477006 4. Olúwatóbi, wọ́n ti kí wa lójú òpó Facebook. Ọ̀kan làwọn Àyànkẹ́mi Àmọ̀kẹ́ Àdè, wọ́n ti kí wa. Bello Mutairu Ọ̀nà Àkà, wọ́n ti kí wa. Ẹ ṣeun. Bí mi ò sì gbó kọ́ yín ní ẹ sáwọn bínú. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Ìtura Olúwa.
Ẹ káàárọ̀ sir.
Àti Yẹmí, mo kí yín o.
Ẹ kú ojúmọ́ sà.
Other crew members àti yín àti bàbá Dídáyọ̀ Ìgbòho lókè òní bẹ̀rẹ̀ ní tẹnugbó bí ọwọ́ o.
Àmín.
Iléeṣẹ́ sípò ní bàjẹ́.
Àmín o.
Ní o Ọ̀yọ́ State. Àdúrà wáyé kò ní bàjẹ́ o.
Àmín.
Àti gbogbo Nàìjíríà.
Kí lórúkọ yín, láti wo lẹ ti ń pè? Yes.
Ẹ sọ Afọlábí bàbá mi tó látàdúrà wáyé.
Ẹ ṣó ń lẹ̀.
Orílẹ̀-èdè Nàìjíríà ikọ́ ló ń ṣàánú wa ni o. Àwọn Yorùbá wọ́n ní orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Àwọn ọlọ́pàá tó wà ní Rònà tí wọ́n sì mọ̀ pé bàbá tó wa mọ́tò bóyá tó jẹ́ bàbá àwọn ọmọ yẹn ó wà rọ̀. Ṣé bá kọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n? Wọn ò mọ̀nà tí wọ́n lè gbà intercept ọkọ̀ yẹn, bóyá kí wọ́n yin táyà rẹ̀ níbọn. Ó wá jẹ́ wípé káṣẹ̀ jẹ́ pọ́kọ̀ ajínigbé ni ṣe gbé wọ́n fẹ́ rescue àwọn tó jí gbé ni, wọ́n wá fáyà àwọn èrò tó wà nù ọkọ̀ tó tún á jọmọ ẹni yẹn tó fẹ́ lọ ra ọkọ̀ WAEC. Irú àwárí wo ni wọ́n fẹ́ wí? Lábẹ́ òfin orílẹ̀-èdè yìí, gbogbo àwọn ọlọ́pàá tó wà ní roadblock lásìkò yẹn, wọn ò lè escape ẹ̀ lábẹ́ òfin. Tí wọ́n bá fi escape ẹ̀, kò sófin mọ́ Nàìjíríà, because àwọn ọjọ́ iwájú rere orílẹ̀-èdè Nàìjíríà nírú àwọn ọmọ yẹn wọ́n ti pa á ní paná kan ṣúnsìn tó ti parí síbẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Eléyìí ò dáa rárá ni, kò dáa, kò dáa, kọ́ ló ń ṣàánú wa ni.
Àmín, ẹ ṣeun.
Wọ́n ṣèwádìí tó gbọngbọ́n lórí ẹ̀, wọ́n dẹ̀ jẹ́ káwọn tó wà ní dòònà níta inú àwọn ọlọ́pàá yẹn wọ́n fojú kàtà òfin, òun ló dáa jù. Ó dàbọ̀.
Ẹ ṣeun. Ẹ a fẹ́ dókè lọ́hùn-ún, a fẹ́ lọ sójúde ọjà àti ìpolówó. Tá a bá padà dé, ìròyìn wa ń tẹ̀ wájú, àmọ́ gba ìpè. Ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ilẹ̀ ilé Ṣùbẹ́rù Abógunlóko tó wà ní Kárà ní Adébíọpọ́n ní ìlú Ìlérò àti ilẹ̀ ilé Ṣùbẹ́rù Abógunlóko tó wà ní Olókobó ní Ìgànná Road, ìlú Ìlérò.
Í ṣe títà o, bẹ́ẹ̀ ni a kò ta ilẹ̀ ìdílé agboolé wa. Kí gbogbo àwọn ènìyàn tó bá ní lọ́kàn láti ra ilẹ̀ náà tàbí tí wọ́n bá ti ra ilẹ̀ lọ́wọ́ àwọn tí kì í ṣe aláṣẹ ìdílé Ṣùbẹ́rù Abógunlóko, ilẹ̀ ilé Ṣùbẹ́rù Abógunlóko tó wà ní Kárà ní Adébíọpọ́n àti ilẹ̀ ilé Ṣùbẹ́rù èyí tó wà ní Olókobó Ìgànná Road ní ìlú Ìlérò kì í ṣe fún títà o, bẹ́ẹ̀ ni a kò ta ilẹ̀ ìdílé wa. Kí ekulé kó gbọ́ kó sọ fún toko, kí àdán kó gbọ́ kóró fún òdẹ̀ wípé ilẹ̀ náà kò sí fún títà o. Kí gbogbo àwọn ènìyàn tí wọ́n gbọ́ ìkéde yìí kí wọ́n wí fún ẹni tí kò gbọ́ wípé ilẹ̀ ilé Ṣùbẹ́rù Abógunlóko, ilẹ̀ náà tó wà ní Kárà ní Adébíọpọ́n kò wà fún títà. Bẹ́ẹ̀ ni ilẹ̀ ilé Ṣùbẹ́rù Abógunlóko kejì èyí tó wà ní Olókobó Ìgànná Road ní ìlú Ìlérò, a ò ta ilẹ̀ náà rárá àti rárá. Kí gbogbo àwọn ènìyàn tí wọ́n gbọ́ ìkéde yìí kí wọ́n bá wa kíyèsí wípé ẹnikẹ́ni tó bá ra ilẹ̀ náà ó ti bọ́ sọ́wọ́ gbájúẹ̀ jàgùdà páálí. À ń lo àsìkò yìí láti sọ fún gbogbo ènìyàn wípé ilẹ̀ ìdílé wa a ò tà á rárá. Ìkéde yìí ló wá láti ọ̀dọ̀ àwọn ìdílé Ṣùbẹ́rù Abógunlóko lábẹ́ olórí ẹbí Pa Rahim Owóyẹmí Badmus tí wọ́n jẹ́ olórí ẹbí, pẹ̀lú Pa Alimi Àyàndìran Bello tí wọ́n jẹ́ alámòjútó ilẹ̀ ẹbí, pẹ̀lú Àyẹ́kọ̀sọ́ Àyànníyì alámòjútó ilẹ̀ ẹbí, Madam Fadilat Ọláníyì alámòjútó ilẹ̀ ẹbí, pẹ̀lú Alhaj Tijani Rafiu Desmond akọ̀wé gbogbo ẹbí Ṣùbẹ́rù Abógunlóko.
Ẹ káàbọ̀ padà láti ojúde ọjà tá a ti lọ ṣe ìpolówó. Ẹ a tún fi àsìkò yìí sọ fún yín pé ọjà ẹ̀dínwó Iléyà sales promo ó ti bẹ̀rẹ̀ látọjọ́ ajé Monday ní ilé ìtajà wa ní Damda CBT Center lẹ́gbẹ̀ẹ́ Microfinance Bank wa, lẹ́gbẹ̀ẹ́ ilé ìfowópamọ́sí wa. Ẹnu ẹ̀ lọ síbẹ̀ kẹ́ lọ ra ọjà níbẹ̀. Ọjà ẹ̀dínwó ni ó wà ń bẹ̀, aṣọ ń bẹ ń bẹ, bàtà ń bẹ, ẹja, ata, òróró, oríṣiríṣi iyọ̀, àwọn nǹkan amọ́bẹ̀dùn, àwọn mílíìkì oríṣiríṣi. Àná ni Yẹmí gbé mi lọ bẹ̀, ó ní kí n ṣe shopping. Mo máa ṣe shopping, mo ṣàṣàṣàṣà. Ẹ bá ń kí Yẹmí pé Yẹmí ṣeun o, àná òun dùn ẹ, ó dùn, ó lóyin, ó ládùn gan ni.
Ìtura ìgbà mo padà dé ni mo rí i wípé káàdì tí mo fi sanwó pé ti ń rùn, ó ti jóná. Àwọn nǹkan tó kó tí bóyá nǹkan tí ò jẹ́ kí wò ó fura ni pé iye tí wọ́n ń ta ọjà yẹn
ó dínwó, Kò pọ̀ rárá.
owó yẹn ò pọ̀. Lóde o máa kó o máa
Ẹ náà ni èmi ti wò ó pé bóyá yóò lè kún sójú owó ni. Yẹmí má bínú, orí mi ó pèsè.
Ọkọ̀ tó kẹ́rù gan-an ọ̀rùn wọ̀ kó tó délé lánàá.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ipò ní bàjẹ́ o.
Àmì òfìsà Wálé.
Wálé ọmọ olówó ají látàjí kingdom lókè o.
Yes sir.
Àwọn oṣù àwọn ọmọ wa nílé ayé ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn olófin wa, àwọn akọ̀ọ̀gá àfẹ́ǹdì wa, lórí òfin tó sọ nípa ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, à ń bẹ àwọn olóṣèlú wọ́n ṣọ́ ara pẹ̀lú ọ̀rọ̀ traditional wa yìí. Torí pé Aláàfin Ọ̀yọ́ ọba gbogbo ọba ni o. Láti jẹ́ pé a máa pín oyè alága àti Aláàfin Ọ̀yọ́ kò dáa tó. Ṣé ọba àwọn olówó lè jẹ́ alága tí alága bá tí Aláàfin Ọ̀yọ́ bá wá dé yóò máa dọ̀bálẹ̀ fún irú ẹni àbí báwo? Aláàfin Ọ̀yọ́ òun ló fi ní fi gbogbo ọba jẹ, òun ní gbé adé fún wọn. Torí náà nǹkan ẹni yòówù tí wọ́n bá tí oyè yìí káàkiri bó ṣe jẹ́ tó, Aláàfin Ọ̀yọ́ òun ni ọba lórí gbogbo wọn. Àpò ètò Wálé Aláàfin Ọ̀yọ́, Wálé ọmọdé wa ṣílátàjì ti gbẹ̀gbẹ̀kẹ̀.
Ṣeun. Mr. Wálé fẹ́ jẹ Aláàfin Ọ̀yọ́.
Fẹ́ jẹ Aláàfin.
Ẹ fẹ́ jẹ Aláàfin, ẹni Wálé Aláàfin Ọ̀yọ́, kò sí wàhálà o. Ẹ wo, a ní lè gba ìpè kankan mọ́ ní abala ìròyìn àjímúná. Afẹ́dókè lọ́hùn gbà bá padà dé, ẹ̀ á wà kẹnubọ fìjìláńtẹ́, àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ lágbègbè wa tẹ́yìn náà mọ̀. Tó bá tá ti lọ́ọ̀sì, Yẹmí lòun fẹ́ sẹ́tọ́ mi dé, òun fẹ́ momi, ó fẹ́ dà á sí gẹ̀rí àyà rẹ̀. Ṣe bàbá padà dé, torí bí ìbájọ́ sẹ́mi luwe báwọn, ó ṣeé ṣe kó wá dì mí lọ́wọ́ ní ibi tí mo wà yìí. Mi ì sì fẹ́ wàhálà òní lọ́jọ́ àánú kọ́lọ́njọ́ olúwa rẹ̀ ràánú gbà.
Àwa náà kúkú mọ ibi tọ́mọ wa lè dé, à ń ṣe tiwa ní Ọlọ́run jẹ́ ara àánú gbà.
Bó ti wù kó o sàlọ̀ tó, Elizabeth mo fẹ́ gbé lọ bí ìpàtẹ ọjà ti síìpù lónìí.
Ẹ ṣèbí èmi ti lọ lánàá. Kò sí wàhálà, mi ò ní tẹ̀lé ẹ, kò sí wàhálà.
ò ní tẹ̀lé mi lọ mọ́ lónìí.
Ẹ èmi náà ti mọ̀ pé mo ti gba tà náà, wọ́n mọ̀ jayé mi lọ lónìí bá. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Yẹmi ti lọ mú omi, ó ti mú omi lẹ́yìn ilẹ̀kùn, bẹ́ẹ̀ bá wò ó dáadáa, ó ti lọ mú omi.
Mo ti sẹ́mi.
Ẹ wò ó, ti tó àkókò tẹ́ pè wọlé lórí abala fìjìláńtẹ́. Ọ̀rọ̀ wo ló ń lọ lágbègbè yín tẹ́ fẹ́ fi tó àwọn ìjọba létí, àbí ìmọ̀ràn wo gan-an lẹ ní fún àwọn ìjọba? Àsìkò lábala àròyìn, ẹ dákun o, ẹ má sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ yìí automatically ẹ̀ á já yín dànù ni o.
Ẹ̀rọ owó rẹ̀ bété ni.
070477064, 070477064. Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ mà.
Yes sir.
Àpòjùmọ́ ọlá ìṣègùn ní sọ̀rọ̀ látòkè o.
Yes sir.
Ẹ dẹ́kun, Ọlọ́run ní ba Nàìjíríà jẹ́ o.
Àmín o.
Àwọn ẹni tó gba rọ́ọ̀wé ń gbági ìyẹn tó gba rọ́ọ̀wé ń gbági.
Bàbá
tí àwọn ọlọ́pàá yẹn lọ.
Àti
Àti kúrò lábala àjímú náà.
Kò sí wàhálà, Ọlọ́run ẹ̀ṣọ́ yín.
Àmín, ẹ ṣeun.
Àmín. Fìgìláńtẹ́ la bọ́ sí báyìí.
Ẹ jẹ́mi náà wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìròyìn ẹ, lórí ìròyìn yẹn, torí ó jọ pọ̀ mọ́ nǹkan tí ó ní ṣe pẹ̀lú àjímúná. Ẹ jẹ́ àwọn onímọ́tò, ẹ jẹ́ á máa ṣọ́ra wa. Ibi tí wọ́n bá ti sọ pé à lè gbà, ẹ má jà á máa jẹ́jà ẹ pé dandan o, màá sá gbà á. Tí wọ́n bá sì ti ní á dúró, ẹ jẹ́ á dúró, ẹ̀mí ò láàárọ̀.
Ìtura jẹ́ ń pàkíyèsí rẹ̀ sí nǹkan kan tí máa ń sọ̀pọ̀lọpọ̀ ni pé ẹlòmíì bóyá aago 7:30 wọn ni ó débi tí ń lọ, ó wá ṣèfàárò sáwẹ́wà ní bí aago 7:30 yẹn ó kù ṣẹ́jú 5, yáà máa kánjú bàlà, kò sì mọ̀ pé ibi tó ń gbà tó jẹ́ wọ́n ń wé yẹn, ewu ló jẹ́ fáwọn tí ń gba ọ̀nà tó tọ́.
ló jẹ́ tí mọ́tò kan bá ń bọ̀ nǹkan.
Hello.
Hello, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, àpò ètò.
Yes ma.
Àní ṣìṣe.
Àmín.
Àmín.
Láàrin abala fìgìlà.
Kí ló kọ yín láti bọ́lẹ̀ tí ń pè?
Ó kọ yín mà.
Abíọ́dún Fúnmiláyọ̀ ní látòkè o.
Yes, ẹ̀ ń ṣúlẹ̀.
Ní àná, ọmọ mi lọ mítìn àwọn RA ní kúbodè. Tó nígbà tọmọ yẹn kúrò níbẹ̀ tí ń bọ̀ wálé, àwọn kẹ́ fi ọwọ́ gba, wọ́n fi ọwọ́ gba lẹ́nu, àmọ́ ohun tí wọ́n fi gba ní ẹnu yẹn, gbogbo ẹnu yẹn ó ya pẹ́rẹpẹ̀rẹ ni.
Ah.
Ó ṣeé ṣe káwọn ní ọmọ agbọ́ nísìn irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o, ọmọ yẹn sì sọ àgbàlagbà.
Ìgbésẹ̀ wo lẹ ti gbé?
Ìgbésẹ̀ wo lẹ ti gbé? Àwọn wo lẹ fọ̀rọ̀ lọ?
Àti ẹ̀ tí ìfọ̀rọ̀ lẹ́nu kẹ́kẹ́.
Ó yẹ kẹ́ ti gbé ìgbésẹ̀ irú kẹ́ tó tọ́jú ẹ̀yìn, ó yẹ kẹ́ lọ sí àgọ́ ọlọ́pàá, kẹ́ sì sọ ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ fún wọn. Àwọn àgbààgbà ládùúgbò náà, ó yẹ kẹ́ fi tó wọn létí, torí wípé ẹ ti lọ tọ́jú rẹ̀ ẹ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ó yẹ kẹ́ fi tó àwọn ọlọ́pàá létí ẹ, wọ́n lè ṣiṣẹ́ àwọn agbófinró wọn ní agbègbè tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n lọ fi ojú fínlẹ̀, wọ́n fi mú fínlẹ̀, wọ́n wo nǹkan tó ṣẹlẹ̀ ládùúgbò náà. Ẹ lè lọ fi tó àwọn agbófinró létí, torí pé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò ń ṣe nǹkan tó dáa. Ẹ̀yin èèyàn ládùúgbò, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ dákun, ẹ má jẹ́ àmọ́ ìwà burúkú, ìwà burúkú, ìwà burúkú. Ọ̀dà ẹni tọ́wọ́ bá bàbá òun sìn òun ní òmò tó ṣe òun. 0704. Ẹ káàárọ̀ o.
Káàárọ̀.
Ojúmọ́ ayọ̀ lè ní ọ̀jẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa o.
Àmín, àmín.
Màmá Wẹ́rẹ́ láti ìlú Ìràwọ̀ àti Go local government.
Ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n ní ohun tí bá ń dun ní awílẹ̀ mẹ́jọ.
Bẹ́ẹ̀ni.
Nípa ọ̀rọ̀ film center wa nílùú Ìràwọ̀. Arọ alága wa àti Go local government. Kí wọ́n dákun, wọ́n bá wa mójútó. Ọ̀nà mẹ́ta lọ́gba ọ̀nà lọ́gba bíi film center yìí kọjá. Tí wọ́n bá ń kọjá lálẹ́, gbogbo ẹ̀ sì ti kún tó ti ga sókè. Àmọ́ ohun tó lè máa kọjá. Ìsọ̀rí ààbò rẹ tó nípọn lọ́wọ́, ó sì máa dáàbò ẹ̀bò wá.
Àmín o.
Arọ alága wa local government, Honourable Basiru, kí wọ́n dákun, wọ́n bá wa mójútó o. Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín o.
Àti bàjẹ́ ìlú ẹnìkọ̀ọ̀kan ò ní bàjẹ́ o.
Àmín.
Màmá Wẹ́rẹ́ láti ìlú Ràwà, Tisbo local government.
Ẹ ṣeun ìyá wẹ́rẹ́. 070477064. Ọjà ẹ̀dínwó wa ń lọ lọ́wọ́ báyìí ní Damda CBT Center Ẹ lọ rajà ńbẹ̀, wọ́n ti wà ńbẹ̀ báyìí, wọ́n ti ṣí ṣọ́ọ̀bù àbí bò ní Yẹmí?
Wọ́n ti kọjá ta.
Bẹ́ẹ̀ ni. Kódà nǹkan tó wá fọ́nì ni pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rí Yẹmí ńbẹ̀ ni ó rí súùmù sí, bó bá ti ń kú ní orí àjímúná, ẹ rí ńbẹ̀ láàárọ̀ yìí pẹ̀lú ògo Ọlọ́run, yóò wà ńbẹ̀.
Àwọn èrò tiẹ̀ ti pé.
Ẹ wá rajà bẹ́ẹ̀ bá ti débẹ̀ kan lẹ́yìn béèrè Yẹmí, òun ní ó ta mílíìkì fún yín. Hello.
Hello.
Ẹ ká, yes.
Ẹni Ọlọ́run mọ̀.
Ṣe lè yí rédíò yín lọlẹ̀?
Ẹ rédíò yín, à ń gbọ́ra wa.
Bá ní sọ̀rọ̀ láti Kútọ́nù.
Kútọ́nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń gbọ́ wa dáadáa ńbẹ̀?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín dáadáa kedere.
Ẹ̀ ń ṣó ńlẹ̀.
Èyí tó ń fẹ́ dá sí ojú ètò ààbò yìí, òun náà ló ṣe kókó jù. Àwọn ẹlòmíín wà tó jẹ́ pé wọ́n daṣọ burúkú, èèyàn rere lẹ́ẹ̀máa pè wọ́n. Wọ́n sì pọ̀ ní ìlú òkè, ọmọ ìlú òkè òde ni. Ètò ààbò ó ṣe kókó.
Ètò ààbò.
Ẹ ṣeun.
Ẹniọlá láti Kútọ́nù.
Láti Kútọ́nù, ẹ ṣeun. Kútọ́nù Abidjan lọ́hùn, ẹ ṣe o. 070477064, 070477064. Ẹnìkan béèrè pé ẹ níbẹ̀ ṣé wọ́n ń ta ata àti ẹja? Ẹ bẹ́ẹ̀ ni o, wọ́n ń ta ẹja, wọ́n ń ta ẹja. Bá tẹ̀ ráwọn ẹja òun kò yàtọ̀ sáwọn ẹja olókùúta o. Eléyìí ẹ̀jẹ̀ trust sip pé mọ́tótó làwa ń ṣe, kò ń ṣẹjẹ olókùúta. Ẹ hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú iṣẹ́ o.
Yes, kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè bá a ṣe pápápá?
Orúkọ mi ìsanwó ní kókó láti Èrúwà.
Yes, ẹ̀ ń ṣọlẹ̀.
So, ohun tí mo fẹ́ sọ ni pé ẹ bá sọ fún àwọn wa ní ìjọba ìbílẹ̀ Ìbàràpá, wọ́n bá fojú kọ́ bá kíyèsí àwọn àlejò wọn ní ìlú. Àwọn Fúlàní ń rọ́wọ́ ọ̀dọ́ wa púpọ̀ jù tí wọ́n máa ń bòrò.
Ẹ bàbá, jẹ́ kí n sáré sọ sí yẹn sà. Ok, ẹ sọ tẹnu yín tán.
So kọ́ bá pàápàá jùlọ àwọn tó jẹ́ tó wà nítòsí ibi tí wọ́n rọ̀wọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé sọ̀rọ̀ torí kí wọ́n ní jàǹbá.
Ó dà, ẹ ṣeun.
Ẹ kí n sáré sọ̀rọ̀ lẹ́yìn yẹn torí pé Nàìjíríà la wà, òfin ò sì fi òfin ò dí ẹnìkan kan lọ́wọ́ láti lọ síbi tó bá wù wọ́n. Èmi bí ẹnìkan, mo ti lọ káàkiri ilẹ̀ Nàìjíríà, wọn ò sì dá mi dúró pé àti bolo ti ń bọ̀. Ẹ àwọn tí wọ́n máa dẹ ẹran jẹko lóko àtàwọn tí ń dáràn, àwọn gangan àwọn ni ó yẹ ká mójútó pé Fúlàní ń wọlé òun tí ò bá ti ṣe pé bóyá ọ̀daràn ni án, kò sófin tó ní pé kọ́mọ Nàìjíríà kó má rìn látàpá àbí kan síbòmíì o.
Ẹnìkan béèrè pé ṣé ọjà tá à ń sọ yìí, ṣé fóònù títà wà ń bẹ? Kò sí fóònù ń bẹ o.
Àtà fóònù o.
Solomon Ọláyíwọlá, àwọn náà ní ṣé wọ́n ń ta ráìsì ń bẹ̀? Rárá o, kò sí ìrẹsì ń bẹ̀. Kò sí, ṣùgbọ́n àwọn nǹkan míì tẹ́ bá fẹ́ rí yàtọ̀ sí mu tẹ́ sọ, torí pé ẹ lè rí ìrẹsì rà ń bí ẹ̀ ó wà ń bẹ̀. 070477064. Ọ̀rọ̀ ọjà kan wà tẹ́nìkan náà fi tó wa létí pé ọjà Màyá, wọ́n ní ètò ààbò bẹ́ẹ̀ kò dáa. Ẹ̀yin ẹlẹ́ṣọ́ aláàbò, wọ́n ní ẹ dákun, ẹ bá wa. Wọ́n ní téèyàn bá pẹ́ ń bẹ̀ lálẹ́, nǹkan ó ṣe é ní ọjà yẹn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa ṣàmójútó ọjà òun. Ẹ dákun torí Ọlọ́run. Àwọn èèyàn ń sọ ọ́, ẹ kódà ẹni tó sọ wọ́n ti fi tó wa létí láti ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún. Ẹ dákun torí Ọlọ́run, wọ́n ní ọjà Màyá, ètò ààbò rẹ̀ ó mẹ́hẹ tó pọ̀, ẹ bá wa wá nǹkan ṣe sí. 070477064. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ màǹtí Olúwa.
Yes sir.
Àkòsí àná ògbélé ńkọ́?
Gbogbo ilé wà, ẹ káàárọ̀. Kí lórúkọ, ibo lẹ ti ń sọ̀rọ̀?
Orúkọ mi ni Sọ́lé ọmọ Ìyàpá kí látàdúrà wáyé.
Yes sir.
Lórí ọ̀tọ̀ ètò ààbò yẹn tẹ́ sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Sẹ́rí nǹkan kan ni wọ́n fẹ́ ká kíyèsí. Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín.
Dáadáa.
Àwọn èèyàn wa tí wọ́n máa ń di àgbàdo káàkiri ọjà káàkiri, kí n má la orúkọ ẹnìkan pé ẹnìkan ni, torí Yorùbá náà ń bẹ láàrin kálukú. Wọ́n fẹ́ ká ṣe fìgìláńtì ojú kálukú, kí kálukú òfin ṣe fìgìláńtì sí ara rẹ̀ o. Nítorí à ń lọ pàdé káàkiri tí wọ́n sì ń fi allocation kan níyẹn, wọ́n fi ń hàn wá àwọn tá a jẹ́ bíi OPC àti ọdẹ. Ipe tí wọ́n bá di àgbàdo yẹn, láàrin àgbàdo tí wọ́n ń dì yẹn, àwọn nǹkan kan bẹ́ẹ̀ tó jẹ́ bí nǹkan olóró tó lè ṣekú pani. Kí sì ni nǹkan ọ̀hún? Bí àwọn ìbọn àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó dà, ẹ ṣeun.
Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín, ẹ bá a ṣe pápápá o.
Kí kálukú kọ́ ìyájú ẹ̀ sílẹ̀, Ọlọ́run ní tẹ̀yìn gbèrú wa o.
Àmín o.
Àmín. A sì tó ń bẹ àwọn ẹ̀ṣọ́ aláàbò wa náà kàn náà kí wọ́n ó ṣe ojúlala kan fi sọ́rí.
Bẹ́ẹ̀ ni, kan ṣojú lalákàn fi ń ṣọ́rí o.
A ní rí jù báyìí lọ fún ti òní torí wípé ọjọ́ wa ó ti lọ.
Àkókò ti kó àpapá mọ́ra.
Ẹ ò já fi àsìkò yìí kí a máa fi kí àwọn tí ó ń ṣe ọjọ́ ìbí. Lára wọn náà ni a ti rí Honourable Oyèdèjì ní tí wọ́n jẹ́ House of Assembly fún ti agbègbè tí a wà yìí. Àwọn ni wọ́n jẹ́ aṣojú fún wọn ní ẹkùn eléyìí tí a wà yìí. A kí yín, happy birthday to you sir, long life and prosperity, bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run.
Ojú a máa rọ́dún ọmọ GM wa náà.
Òní náà ni.
Òní lọ́jọ́.
Kódà ó tún nìkan lára àwọn olólùfẹ́ wa àti pé òṣìṣẹ́ síìpù kan náà tí àwọn náà ṣọjọ́ òbí lónìí, ṣùgbọ́n a ní dárúkọ wọn torí ẹ ò bákan náà ẹ jẹ́ tún kí Rasheedat Ọládẹ̀jọ Bukola fún ti ọjọ́ òbí wọn. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣọjọ́ òbí lè ní pátápátá, gbogbo yín ni a kí. A wá kọrin pé happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
To you o, to you o.
Dákun, ṣé ọ̀fẹ́ ṣọ́ ara rẹ o.
Ṣé to you ní ṣe birthday ni?
Ẹ Èmi ò mọ̀.
To you. N gbọ́dọ̀ pàdé.
Wo Honourable Oyèṣínà Oyèdèjì ó ṣàì wọ́n ti ní nǹkan tí wọ́n ní kan má worry pé birthday òní yóò ṣẹ̀ tóró ní òní ní ọjọ́ ìbí wọn.
Kò sí wàhálà, wọ́n sọ bí tí àwọ̀jẹ̀wẹ̀mú ti ń wáyé.
Honourable ń pariwo náà ń pariwo.
Private láfikún ní ọ̀sán.
Má worry, mo jẹ́rìí wọn. Àwọn èèyàn wọn ti ń gbọ́, àwọn ti sọ fún wọn pé wọ́n ti kí wọn. Ẹ wo ó dágbére kọjá máa lọ lórí ètò.
Fèyí ṣe lọ, èmi á máa sọ wípé ọba fi ni hàn fàyè lọ́lọ́run ọba. Ọlọ́run ọba dákun fi mí hàn fàyè ni o, mọ́ fàyè hàn mí. Ọláyẹmí Oyèlékè ló kọ tèmi. Títí di àkókò kan náà ní ọ̀la tẹ́tùn máa pàdé bóyá wa àbí àwọn akẹgbẹ́ wa lórí àjìmúná. Ẹ̀ẹ́n eré àtayọ̀ nìkan lààyè gbà láti máa tọ̀ wá lẹ́yìn o, káfíńrè àtayọ̀ káfí pàdé. Ó dàbọ̀.
Ẹ wo, títí di alẹ́ tá a tún pàdé ní aago 7 sí aago 8 lórí ètò Àkótó Ọgbọ́n. Èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílùú ọ̀rẹ́ ò sọ pé kó ta ní lọ́rẹ̀ẹ́ o, nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti lè wí pé ó dìgbà.
Rédíò wo lèyí tó mi lẹ títí títí? Rédíò wo lèyí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wa.